Give us water. Aṣíwájú member. Manager is here.
APC youth.
APC supervisor is here.
I'm a Graduate.
Revenue chairman is here.
I come to
APC leader is here. APC youth. Strong and reliable. Is our time. APC youth.
APC tún mú APC, èmi ò gbọ́ rí o. Wọ́n tún kàn your mandate nínú Black Maria. Ẹ káàbọ̀ sínú ìròyìn tòní o. Lábala lérèfé náà lámọ̀ gbà wọlé. Ojú window ni a ti ń yọjú ogun tá à ń wò nínú ìròyìn lérèfé yìí lábala yìí, ṣùgbọ́n àwa ò sí nínú àwọn tí ń yọjú lójú window Black Maria o. Àwọn ọmọ ẹgbẹ́ APC náà kó bẹ̀. Kí ló fà á? Kí ló dé? Ibo náà ti kó wọn? À wọ́n mọ̀ sọ wípé ó ti ṣẹlẹ̀ ní Èkó. Wọn náà ti yọ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn ní assembly wọn ní ìpínlẹ̀ Èkó, Mudasiru Ọbaṣá. Mo ní kí ló ṣe? Wọ́n ní ẹ pẹ́pẹ́ ṣe pẹ́pẹ́, wọ́n ló kówó kan jẹ. Mo ní ṣé ìṣọ̀rọ̀ tó sọ lọ́jọ́ sí ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ tó sọ náà.
Becoming governor is secondary. It is something that I have not given a serious consideration. Nevertheless, that does not mean I am too young or lack experience to run, whereas those who have been before me are not better off. In addition, it is also important to correct the impression from naysayers who have been insinuating that I made payment to seek for blood relation in Ojo to validate my candidacy to run as governor. Of course, I have never denied the fact that I am Obasa, but rather I've never claimed to be related.
Ohun táwọn èèyàn ń gbé kiri rèé pé bóyá torí ẹ̀ náà ṣe yọ, bóyá allegedly, gẹ́gẹ́ bí ibà allegedly yín. Ṣùgbọ́n lọ́rọ̀ kan o, wọ́n ní kì í ṣe torí ẹ̀ o. Bó tiẹ̀ jẹ́ pẹ́ lómi ti gba ipò rẹ̀, tá ń gbapò rẹ̀ gan-an. Ṣé ká kọ́kọ́ sọ ìdí tán ṣe yọ náà, reason tán fún wa ni o, àbí ká kọ́kọ́ wo ẹni tó gbapò rẹ̀? Ẹ kọ́kọ́ bá ń já sí ẹni tó gbapò rẹ̀ ká tó wá sí atótónu délẹ̀.
Contained in the Constitution of the Federal Republic of Nigeria. And so help me God. Thank you. Thank you.
The APC youth. The APC youth.
Ara ti dá láwọn ọmọ mọ́mọ́ APC ò dá APC mọ̀mọ́. Wọ́n ní youth leader gan wà nú àwọn tán kò kí náà rèé ṣe ìṣe faction ti Ọbaṣá. Tọrọ mọ́ bá ti dọ̀rọ̀ kìíní báyìí, kì í mọ̀ lójútùú. Èèyàn kan ọmọdé, èèyàn kan mọ̀mọ́ òun kálukú ló mọ̀ ní faction tiẹ̀. Ṣùgbọ́n bá ṣe ń gbọ́ wọn lọ́ba ságàn ò sí ní Nàìjíríà, ṣùgbọ́n àwọn ò tí confirm ẹ o. Bàbá confirm ẹ á jẹ gbọ́ táwọn àgbàpọ̀ rẹ̀. Ìyáàfin Mojísọ́lá Meranda, wọn náà ni wọ́n gbapò ẹ̀ fi sípò nǹkan múmu irọ́ Lasbat Meranda ni wọ́n náà gba ipò rẹ̀ báyìí. Wọ́n sì ní àwọn aṣòfin 32, 32, wọ́n náà tọwọ́ bọ̀wé láti yọ Ọbaṣá ńpò. Kí wàá ní Ọbaṣá ṣe o? Wọ́n ní wọ́n fẹ̀sùn kàn án wípé sowó olùkúmọkùmọ, ìwà àjẹbánu àti àwọn owó kan sá lórí àwọn nǹkan kan. Ṣùgbọ́n wọ́n ní Atlanta ní Ọbaṣá wà ní Amẹ́ríkà o. Làwọn èèyàn wá ń gbé ìròyìn fògànà wípé bóyá torí pé ó ti ní tóun bá fẹ́ jẹ gómìnà níbi tí àwọn youth tá a gbọ́ pé oríṣiríṣi àwọn èèyàn náà ti endorse ọmọ Tinubu. Wọ́n bá bọ́ ọmọ Tinubu figagbága lẹ́kọ̀ọ́ bí ìgbà tó ń bá Tinubu figagbága ni bọ́rọ̀ ń ṣe rí nu. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọ́n ní ní ọjọ́ 8 oṣù kẹfà ọdún 2015 ni wọ́n kọ́kọ́ dìbò yan Ọbaṣá o. Ṣùgbọ́n òun náà ti jẹ́ láti 2015, 10 years ago ní ti ń ṣe aṣòfin bọ̀ ní Èkó. Ó yẹ kó náà jókòó jẹ́, ó yẹ kó mọ ọ̀gá rẹ̀ níta bá sọ fún un lóye ó ṣe. Ṣùgbọ́n wọ́n ní ìwà àjẹbánu EFCC sì ti ránṣẹ́ pé fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò, àmọ́ tí wọ́n kò gbé lọ sí ilé ẹjọ́ fún ẹ̀sùn kankan. Àwa àmọ́ wò ní ìsìn àmọ́ tó ṣẹlẹ̀ gangan, ṣùgbọ́n wọ́n náà ti yọ o. Ìyáàfin Lasbat Merenda tó ń ṣe aṣojú Apapa 1, wọn náà ni wọ́n mú ìjẹba ìwò nà ìwò ń pápá lójijì ló kàn ṣẹlẹ̀. Ẹ̀ àní àbùn ìgbọ́ àwa amọ̀gbà tán kó àwọn ilé ilẹ̀ nínú, nítorí wọ́n náà ń sa àwọn èèyàn kiri ní agbègbè Aláùsá. Wọ́n náà ń sa àwọn èèyàn kiri ni. Àwa àwọn ìgbà tán táwọn náà rè é ṣe ń lè gbìmọ̀ aṣòfin sàn náà fẹ́ ṣòfin ni, àbí kí ni gbogbo wọn ń wá kiri? Wọ́n sá ti kún wọn sá, ṣùgbọ́n bóyá fásán kan ni, bóyá kì í ṣe fásán kan, ń tà mọ̀ ni pé adìẹ ń jẹ̀ fún ara wọn, bàbá ó nílò òkòso. APC náà pera wọn, mo sì mọ̀ pé wọ́n ní káàdì ìdánimọ̀ APC government náà ló kún wọn lẹ́kọ̀ọ́.
So what to call on?
How many are you in there?
We are like 15 here.
15.
Like 20, we are like 20 here.
We are like 20 here.
Are you from Agege?
Yes, yeah, we are all from Agege. Agege and Orile Agege.
Okay, so what are you doing here now?
We are here to
We are APC youth, APC.
They're still picking people up randomly. I don't know what's going on here, but they will just pick people and drive up. They said
Ẹ bá fún wa náà. Ẹ bá owó lè náà. Owó lè náà, ọmọ fún olówó náà.
Yeah, they're shouting that they are hungry, they want to buy water, they're thirsty.
Alẹ́ ìjọba ìjọ. Ẹjọ́. We need water. The APC youth. The APC youth.
Okay, sir.
Níbẹ̀ yẹn jábọ̀dì sí orí ìròyìn ọba Tìmì Ọ̀fẹ́dẹ́. Ìròyìn kan ń jà rìnrìn lórí àwọn ọba ilẹ̀ Yorùbá lẹ́nujọ́ mẹ́ta, pàápàá jùlọ lẹ́nu àná yìí sí òní tí ọba aládé tuntun ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ìlú Ọ̀yọ́ gangan, tán gba ọ̀pá àṣẹ. Adúpẹ́ adúpẹ́pẹ́ òkun. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ ti Tìmì, ìròyìn tó kángun sí wọn, tó kọ̀dí sí wọn ní àwọn èèyàn ọmọ Yorùbá tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ káàkiri orí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì ń tẹnu àbùkù lu odidi ọba aládé wípé kí ni ó mú ọba aládé rè mọ́ bẹ̀rẹ̀ rè mọ́ tẹríba fún emir kan ní Ìlọrin. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹnusọ ọba ti wá jáde báyìí o, Tìjàní Adékìlẹ́kùn. Ó ní kò rí bẹ́ẹ̀ o. Ó ní káwọn èèyàn ṣọ́ ara wọn. Ó ní sánmọ̀ pé òfin ti wà pé wọ́n ìtẹnu ba èèyàn, pàápàá jùlọ tó bá ti jẹ́ ọlọ́lá ní Nàìjíríà, pé tán bá ṣe bẹ́ẹ̀ wípé àwọn ò fi ọwọ́ òfin mú anybody tó bá comment anyhow, pé torí Nigeria constitution àti Yorùbá custom àti tradition kò fààyè gba kán tẹnu àbùkù lu anybody nípòkípò tó bá wà, pàápàá jùlọ ọlọ́lá àti àwọn lọ́balọ́ba. Ó ní n tó ṣẹlẹ̀ gangan ni wípé ńgbà tí Tìmì Ọ̀fẹ́dẹ́ wọnú ọ̀dọ̀ emir, ó ní wọ́n rè kí, ó ní ṣùgbọ́n emir ò gbọ́n tán sọ náà ṣe rọra bẹ̀rẹ̀, pé emir gan ò sì dúró, wọn dúró kí èèyàn kankan, pé gbogbo àwọn táwọn wọlé síbẹ̀ kò sí ìtàn dúró kí yìí sì ṣàfihàn àwọn. Wọ́n ní àlejò làwọn náà jẹ́ níbi wedding, níbi ìgbéyàwó èèyàn kan ń bẹ̀ tí wọ́n pe àwọn sí. Wọ́n ní náà ṣe lọ, wọ́n ní kì í ṣe pé bóyá wọ́n rè ń forí balẹ̀ fún emir kankan o. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ emir yẹn ni pé wọ́n ṣàṣàlàyé, ṣùgbọ́n ọmọ Yorùbá làwọn gbà. Wọ́n ní kò yẹ kí orí adé mọ̀ sí bẹ́ẹ̀. Wọ́n ní kò yẹ, ṣùgbọ́n àwọn aráabí ò rí gẹ́gẹ́ bíi pé wọ́n nífẹ̀ẹ́ àwọn, wọ́n rí gẹ́gẹ́ bí ẹni pé wọ́n ń sọ̀rọ̀ àbùkù sáwọn. Wọ́n sì mọ̀ wípé ìfẹ́ táwọn ọmọ Yorùbá ní ló jẹ́ kán mọ̀ gbèjẹ́ orí adé wọn. Oníkálukú ní gbèjẹ́ orí adé rẹ̀. Gbogbo ọmọ Yorùbá ló sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí, kán jọ̀ọ́ kí wọ́n tiẹ̀ mọ bá wa train àwọn ọba yìí. Wọ́n ní tọ́ba kí bàbá wa tí mi ò sì ṣẹ̀ṣẹ̀ jẹ́ ká tiẹ̀ lọ́ba tuntun ní nísìnyí. Ẹ mọ̀ gbọ́, á mọ̀ ráwọn ọba tó ń gbọ́wọ́, á mọ̀ ráwọn ọba tó ń ṣe kíní ká ọba tiẹ̀ lè gbọ́wọ́ ọba. Ṣùgbọ́n èwo ni kọ́ba mọ̀ bọ́wọ́ Davido, kọ́ba mọ̀ bọ́wọ́ ọmọdé láàrin ìlú? Ibà sá wa nìkan dọ̀bálẹ̀ fọba bí àbáwá láàmú túmọ̀ ń tà ń sọ ni. Ó dẹ̀ já kó ń bẹ́ ọ, ẹjá wa lọ sọ́dọ̀ arábìnrin kan tí wọ́n nà lánàá fẹ́ kó àná dojúbolẹ̀. Wọ́n ní ó jí owó ní bùtíìkì tó ti ń ta ọjà, ṣùgbọ́n bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọwọ́ àwọn ọlọ́pàá agbófinró ti tẹ àwọn tó nà lálùbami o. Wọ́n ní wọ́n take law into their hands. Pé káwọn náà wàá fojú balẹ̀ ẹjọ́ o, kán wàá ro tẹnu wọn bẹ̀ mú ló dáa bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tèkì àní bó lórí ṣe ní lọ́wọ́ lẹ́ni lọ́mọ ẹ̀yìn náà ní lọ́wọ́, ìkan ò gbé kan, ìkan ò gbé kan lára wọn. Wọ́n sì tú ẹgbà burúkú sí ọmọ ilẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé àmọ́yé tó náà jí, ṣùgbọ́n ó burú jáì kan mọ̀ ọ̀nà báwọn. Ó lè já kó ń bẹ́ẹ̀ wẹ́ já sáré dé ọ̀dọ̀ ọmọ president Nàìjíríà Ṣèyí Tinubu. Ibẹ̀ náà láti gbọ́ o lórí ọ̀rọ̀ tó sì ń já rìnrìn, táwọn èèyàn sì ń gbé ìròyìn pé bóyá nítorí ntí Ọbaṣá sọ, nítorí ẹ̀ ni wọ́n ṣe impeach ẹ̀. Ṣùgbọ́n wọ́n bi àwọn lawmaker kan, wọ́n ní àwọn èèyàn tí ẹ̀ mẹ́nu já wípé bóyá ó sowó òlù kúmọkùmọ àbí wọ́n fẹ̀sùn kankan wọ́n, nítorí wípé ó ti sú àwọn, àwọn fẹ́ leader mi. Ṣùgbọ́n ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ rẹ̀ níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ẹgbẹ́ kan ní orílẹ̀-èdè USA, àwọn diaspora torúkọ wọn jẹ́ Future Platform USA, wọ́n náà ti bẹ̀rẹ̀ sí ní rọ̀jò oríyìn Ìgbóríyìn fún ọmọ ààrẹ Tinubu pé òun ní mọ̀kànmọ̀kàn lóye kàn pòun ló kàn, òun ni ó jẹ gómìnà ní Èkó. Wọ́n láwọn fọwọ́ sí, àwọn fẹsẹ̀ sí, àwọn fi gbogbo ara sí. Wọ́n ní èmi lọ́kàn junior ló kàn o, àbí yóò sojú gbogbo wa náà o. Àwa náà ní amúròyìn wá fún yín ni. Àwọn ẹgbẹ́ kan, ẹgbẹ́ diaspora, àwọn náà fọwọ́ sí i, àwọn fẹsẹ̀ sí. Olórí wọn, president wọn, Mr Austin Dafe, àti secretary Dr Ns Amioje. Ó ń jọ bí ẹni pé ilẹ̀ Ìgbò gangan ni gbogbo ẹ̀ ti ń kángun wá ní ìsìn. Àwọn ẹ̀ rántí pé ní Anambra kọ́ náà ni àwọn tó kọ́kọ́ jáde tán náà fọwọ́ sí, àwọn fẹsẹ̀ sí. Àti ìrí àwọn Yorùbá kankan àti ìrí èèyàn látẹ̀kọ̀ tán náà ẹ̀ ń dọ́ sí. Ó sì wá jẹ́ ilẹ̀ òkèèrè náà ni eléyìí tún ti wá báyìí. Kódà àmọ́ retí, àmọ́ wo bí ó ṣe lọ. Kọ́lọ́n ṣàánú wa. Ní báyìí, ẹja sáré yà ní ojúde ọ̀gá wa Koiki Media. Ibẹ̀ kankan ni mo ti mú fọ́nrán yìí, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ sàríà náà ni wọ́n ní bẹ́ẹ̀yàn bá dákẹ́ tààrẹ ó bá dákẹ́ ẹ̀, nítorí ẹ̀ náà ni ìran Yorùbá ṣe ń pariwo ní fọntanfọntan. Wọ́n ń gbé lókè, wọ́n gbé máìkì yẹn sókè gan ni, wọ́n amplify ẹ̀, wọ́n gbé gbohùngbohùn dání. Wọ́n ní a ò fẹ́ nílẹ̀ yìí o, a ò fẹ́, a ò fẹ́ sàríà ni, kì í ṣeré, kì í ṣàwàdà, kò ń ṣe ṣeré kàǹbíà, a ò fẹ́. A ti rí ní tí sàríà dálẹ̀ ní ilẹ̀ Haúsá lọ́hùn, àwọn náà sì fẹ́ gbé wá. Wọ́n fẹ́ lo àwọn kàńdà kanú rẹ̀ sílẹ̀ Yorùbá, a sì láàfẹ́, kì í ṣagídí, kì í ṣàwàdà. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó organize campaign yìí, tán sì jáde tán, tán sì fi ohùn wọn, tán fi ṣọ̀kan, tán fìmọ̀ ṣọ̀kan, tán sì lọ káàkiri àrínjà tìlú, tán sì gbé sí àwọn èèyàn létí wípé ẹ mọ́ gbà o, tóra ò ní gbà.
Mùsùlùmí ni wọ́n. Ifá náà ń bọ nílé wa láyé bá látayébáyé. Gbogbo ìṣẹ̀ṣe gbogbo ẹ̀ ló pé wọ́n máa gbogbo àwọn oníṣẹ̀ṣe àti mùsùlùmí, wọ́n á lọ bẹ̀, wọ́n á lọ jẹun. Tó bá dẹ̀ ń ṣe lóyà, gbogbo àwọn kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe á lọ bẹ̀ lọ jẹun. Ọjọ́ tó bá dẹ̀ ń ṣe tìṣẹ̀ṣe ní gbogbo àjọ máa jẹ́ náà ní ilẹ̀ Yorùbá lélẹ́yìí, ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Kọ́ọ̀kì mọ̀hídẹ̀dọ̀ ní ìlú Ìlàjẹ láti Badagry títí wọ ìlú Ìgbómìnà, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, àfẹ́ ìṣàríà, àfẹ́ ṣàríà. Kí nìdí? Kí nìdí? Wọ́n ń lo ẹ̀sìn ni wọ́n bá láti kó wa lórí ni. Yorùbá náà ti sọ pé àwọn afẹ́ dá wà, àfẹ́ dá gbogbo, àfẹ́ dá Nàìjíríà sí gbogbo wọn ọ̀rọ̀ tó ń ṣe. Àwọn afẹ́ dá wà ní àfẹ́ òfin àjòjì, àfẹ́ òfin tó wá láti ọ̀rọ̀ Saudi Arabia, gbogbo òfin wa wá.
Ohun tó da ló da, ohun tí ò da ò da. Ọ̀yọ́ gbàlejò, ó gbónílé, ó gbàlejò. Ọ̀yọ́ gbòlè, ó gbọ̀lẹ́. Ọ̀yọ́ ò fẹ́ jọ̀gbọ̀n. Bẹ́ẹ̀ dẹ̀ ní Ọ̀yọ́ ò fábòsí.
Ọ̀yọ́ fàbòsí.
Ọ̀yọ́ rèé, Ọ̀yọ́ nífẹ̀ẹ́ orí onífẹ̀ẹ́ ọmọ.
Mo ti dágbére fẹ́ṣẹ̀ o, mo ti dòmìnira, àti kà mí yẹ o, ìdè mi já, ó ti já. Mo ti dágbére fẹ́ṣẹ̀ o, mo ti dòmìnira, àti kà mí yẹ o, ìdè mi já, ó ti já. Ó yá, kọ orúkọ Jésù, kọ orúkọ mi sókè, kọ orúkọ Jésù, kọ orúkọ mi. Mú gègé wúrà kò sì kọ orúkọ mi sókè, àti kà mí yẹ o, ìdè mi já, ó ti já. Ẹ̀jẹ̀ rẹ̀ ọ̀wọ́n ni láfi ṣe tútù fẹsẹ̀ mi, àníkémi máa dúpẹ́ o lọ́wọ́ olóore. Mo rántí ikú rẹ̀ lórí igi Káfárì, mo rántí ẹ̀jẹ̀ rẹ̀ mímọ́ àtomi tó wú jáde, ẹ̀jẹ̀ rẹ̀ ọ̀wọ́n ni la fi ṣe tutù. Evangelist Bobby yìí rẹ̀ ibà allegedly ni mo tún ti dé sí yín lọ́rùn. Gbogbo tá a bá sọ lónìí, allegedly ní gbogbo rẹ̀. Àwa náà ti gbọ́n, àbí àbẹ́ bá gba wájú, àwa náà ó dẹ̀yìn. Àtà ẹ̀ lè ká wa mọ́kànnà ẹni àmọ́ sòdodo á sòdodo, ṣùgbọ́n gbogbo tá a bá sọ ń bí kílẹ̀ pé allegedly ni wọ́n fẹ̀sùn kan gbogbo wọn ní pátápátá. Àdúgbò lọ́wọ́ Ọlọ́run o. Orin tí mo fi wọlé lónìí, ìwọ̀nba àwọn èèyàn ni ó fẹ́ rántí orin yẹn, ṣùgbọ́n orin yẹn náà láàmìlaka, ó lámìlaka láyé ìgbà náà. Mo ti dágbére fẹ́ṣẹ̀, mo mọ̀ọ́mọ̀ lórin yẹn ni, ó sì nídìí tí mo fi lò mò ń bọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n ta ló mọ̀ kó wá sọ kíákíá, kó wá sọ, tá mọ̀ o, kó wá sọ wérewére, kó wá sọ, ó yá kíákíá, kó wá sọ wérewére. Ibà orin yín náà ni Èmi ọ̀gbẹ́ni Bobby yìí tẹ̀ ń retí náà rèé o. Ẹ mo tún ti dé sí lọ́rùn ní bàbá péré akọni àbídà lálẹ́ gàràgà. Mo ti kọ́ àwọn ìròyìn tó ní gbáǹkọ́ gbin ní àwọn happenings àwọn àna fẹ́lẹ́fẹ́lẹ́ iná jẹ́rìí náà. A ti lọ ṣèwádìí, a ti lọ wádìí òdodo. Àwa èèrà tí ò lọ́mọ́nú lónìí náà ni kò ní dọ́là. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó tún mú ẹ̀mí rẹ́mi tó mójúkojú. Ẹ̀bùn olójú ọjọ́ lọ́dọ̀ yín. Àdúpẹ́ fún ọ̀sẹ̀ tuntun míì tá a tún mẹ́sẹ̀ lè báyọ̀ àkàbà ọ̀sẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ làmọ́ ọ̀gùn. Ọlọ́run ní jẹ́kẹ́sẹ̀ wáyẹ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ akọ́kọ́ dúpẹ́ ti bàbá wa Oríyọmí, Queen Naomi àti ti principal tán ti gba béèlì wọn. Àmọ́rọ̀ bọ̀ ń bẹ́ o, ṣùgbọ́n 18 charges mọ̀ ni wọ́n mọ̀ ẹjọ́ tó mọ̀ gbé lòdì sí wọn báyìí. Mẹ́rin ní tẹ́lẹ̀, mẹ́rin fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ó di 18, 18 ní gbogbo ẹ̀sùn tó fi kàn wọ́n. Ẹ̀sùn apààyàn wà ń bẹ́ ẹ̀sùn. Ó dà, à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí, á tún súdésàlẹ̀ kòkò, ṣùgbọ́n ẹ jẹ́ kínú wa ó dùn náà pé wọ́n ti ẹ̀ kọ́kọ́ jáde náà. Àwọn náà nà yẹ, àwọn náà ráàyè gba lọ́ọ̀yà wọn, wọ́n ráàyè sí ẹjọ́ ìdélẹ̀délẹ̀. Ṣùgbọ́n bá ń gbọ́ ọlọ́mọdé àrẹ́jọ́ owó ní o, torí ẹjọ́ lẹ́yìn kọ́kọ́ kọ́kọ́ tó kọjá. Torí ẹ̀ la ṣe máa sọ wípé n tó sọ tiwọ́ náà ti ẹ̀ gbìyànjú kó máa sọ ẹnu rẹ̀. Mo ti kúrò lórí ìtọ́dọ̀ wọn o, lórí tàwa tá à ń sọ̀rọ̀ sọ̀rọ̀, sọ ẹnu rẹ̀. Wọ́n ti ṣòfin tuntun, SERAP gan tún ti gbé federal government lọ sí kinní báyìí. Ọpẹ́lọpẹ́ SERAP, wọ́n bá mọ̀ kó àwọn èèyàn ṣeré lórí ẹ̀rọ ayélujára ni. Ibẹ̀ sì ni rọ́pọ̀ sí jù táwọn èèyàn ti máa ń sọ irọ́ oríṣiríṣi, wọ́n mọ̀ sọ tí ò ṣẹlẹ̀, false information. A dúpẹ́ lọ́wọ́ SERAP o, wọ́n sá ti bá wọn dínkù díẹ̀ báyìí, wọ́n ti dínkù. Nǹkan mẹ́ta wá léèyàn lè ṣe lórí ẹ̀rọ ayélujára tó jẹ́ wípé bó o bá sọ ara rẹ, mọ́kàndéédé tẹ fóònù kó ló fẹ́ pawó o àbò fẹ́ sọ̀rọ̀, mọ́kàndéédé tan fóònù kó mọ́ sọ̀rọ̀ àbùkù lù yẹn o. Wádìí ohun gbogbo, wádìí ohun gbogbo dájú. Ó dá mo ní àfihàn wọlé lóní fẹ́rẹ́ jogi ni ní pápápá àmọ́ tẹkọ̀ létí sínú ìròyìn, ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ sọ ánsà tànà assignment wa. Aláàjì Àyìnlá Ọmọwúrà, àwọn ni wọ́n kọ orin yẹn. Bí mo ṣe ń jẹ́ orí mi ó ń bá wọn ọ̀tá mi nínú. Àpàlà dùn àwọn náà kọrin àná, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló gbà. Mú dúpẹ́ lọ́wọ́ yín. Ó dára níkọ̀ọ̀kan èjèèjì àwọn ìròyìn tí àyà ti kó dàlẹ́ lórí tábìlì mi, ó là mọ́ mẹ́nu bá níkọ̀ọ̀kan báyìí o. A mọ̀ fi ṣe àdírẹ́sì ibi tá à ń lọ, ká lè mọ bá a ṣe fẹ́ rìn. Gbogbo eléyìí tẹ́ rí ní lérèfé wọn ayọjú lójú wíńdò ni ẹ̀yin náà ti mọ àṣà wa, oró lé wa ní lórí bí. Ó dára níbẹ̀ jẹ́ àwa mọ̀ náà ń bẹ́ o. Eléyìí tá àkọ́kọ́ mẹ́nu bà lónìí, gbogbo àwọn happenings, ìròyìn wáyé lónìí gan, ìròyìn ṣẹlẹ̀ lónìí gan. Àkọ́kọ́ dé ilé ẹjọ́ magistrate níbi tí ìgbẹ́jọ́ ti wáyé lónìí lórí ọ̀rọ̀ ti Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi àti ti principal. Wọ́n ti grant wọn bail gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ṣùgbọ́n ẹ̀sùn 18 míì, 18 charges, count charges ni wọ́n fi kàn wọ́n. Bẹ́ẹ̀ náà ni a gba ọ̀rọ̀ lẹ̀ lẹ́nu ìkànnú àwọn agbẹjọ́rò wọn nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹni tó ń ṣe agbẹjọ́rò principal, àwọn bá oníròyìn sọ̀rọ̀ àmọ́ afúnni lónìí kó lè yé wa dáadáa, torí wọ́n ní iyán yìí ti di àtúngún báyìí, ọbẹ̀ yìí ó di àtúnṣe. Wọ́n ní àgbò tó sì fẹ̀yìn rìn lọ agbára lórí mú wá. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, àdúrà ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ìrawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni o. Bó tẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ àwọn méjì làwọn èèyàn rán mẹ́nu jù, ṣùgbọ́n ẹnìkẹta náà wà ń bẹ̀ o. Ẹ̀jẹ̀ á ṣẹ̀ṣẹ̀ wà bẹ̀rẹ̀ ká wọlé àdúrà báyìí o. Àwẹ̀ sì ti bá àwẹ̀ ńlẹ̀ tẹ́lẹ̀. Bàbá Adébóyè náà ti ní àgbà 100 days àwẹ̀. À ń bọ̀ lórí yẹn náà, feedback wà lórí ẹ̀ nínú comment section. Àwọn ọmọ Redeem kan náà bá wa dá sí lónìí. À ń mú bọ̀ lónìí, kò ní dọ́là ìyẹn nínú comment section. Ṣùgbọ́n tí olórí Naomi àti bàbá wa Alhaji Oríyọmí òun ní àkọ́kọ́ nínú àkórí ìròyìn. Ẹlẹ́ẹ̀kejì lónìí, òun náà látún dé Ìbàdàn. Ìbàdàn náà la ń lọ, Ìbàdàn láti kó, Ìbàdàn náà la tún lọ báyìí o. Inú ìgboro Ìbàdàn la wà láyípo. Bá ń gbọ́ Ìbàdàn ló mọ̀ ó mọ́ láyípo. Adé Ìbàdàn ní ọ̀dọ̀ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tá a ti rí tí wọ́n ti gbé ọ̀pá àṣẹ fún Aláàfin tuntun. Gbogbo ìròyìn tó ní í ṣe pẹ̀lú Aláàfin láàmú wá ní àkórí bí yóò gùn díẹ̀ o. A sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe gbé ọ̀pá àṣẹ fún àti ohun tí gómìnà Ṣèyí Mákindé sọ àti tí kan nù wa kọ́tì bọ̀dà Rẹ̀mí Rẹ̀mí, wọ́n wà ní USA, tán máa ń sọ̀rọ̀ nípa, wọ́n wà lórí ìkànnì, tán máa ń sọ̀rọ̀ nípa Trump. Wọ́n fẹ́ràn Trump gan. Wọ́n já wa sí nǹkan kan, wọ́n advice wa lórí ti Aláàfin tuntun yìí, kọ́rọ̀ mọ́ bá bẹ́yìn yọ.
Kọ́rọ̀ mọ́ bá àbẹ́yìn yọ, wọ́n já wa sí nǹkan kan, wọ́n pàkíyèsí wa sí nǹkan kan, ó sì ṣe kókó. Èmi náà ṣe à pẹ̀lú yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, bàdá rẹ́mi rẹ́mi. Bẹ́ẹ̀ náà láàtún sọ̀rọ̀ gbàgbós lọ́tún lọ́sì àti gbogbo feedbacks àti èsì lẹ́tà tí brọ́dà wa Almoruf tó kọ lánàá sí Ọọ̀ni of Ifẹ̀. Àwọn ọmọ Ifẹ̀ tí ń dán ló ń bá èèyàn kan tí ẹ̀ dídì mọ̀ọ́mọ̀ rèé ṣe wì jáde ní Àjànàkú Akéwì. Ó sọ gbágungbàgun ọ̀rọ̀ ẹ̀mọ̀ tó bá ní títì rí gbágungbàgun, ó sọ gbágungbàgun ọ̀rọ̀ sí Almoruf. Ó ní kí ló dé tẹ̀ jẹ́ kógun omi ṣé da yìí ló yẹ kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí? Kí ló dé tó jẹ́ wípé bí omi àlàáfíà ilẹ̀ Yorùbá bá ti ń tòrò báyìí, ẹ sáà mọ́ wá nǹkan kan láti dàrú? Mo ní á nígbà tèmi náà gbọ́rọ̀ yẹn lánàá, ó gba nǹkan gbì. Nígbà táwa náà gbọ́rọ̀ yẹn lánàá, àwa náà sọ wípé wrong timing ni. Kí ló wá dé gangan? Kí ló fà á? Kí ló fẹ́ fa mokomoro? À ń bọ̀ ńbẹ̀, á sọ díẹ̀ lọ́rọ̀, àwa náà ó ṣe ìyànjú díẹ̀ tá a bá lè ṣe, á sọ ọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni a tún sáré dé ọ̀dọ̀ àwọn disco, àjòjò disco, ṣùgbọ́n àwọn NEPA tí wọ́n di disco, ṣe mọ̀ wípé wọ́n ti privatize wọn tẹ́lẹ̀? Àmọ́ fẹ́ bújọba pé ìjọba ní òjà níná, ìjọba ní òjà, ìjọba náà ló gbé iṣẹ́ léyàn lọ́wọ́ tán sì ṣe iṣẹ́ yẹn déédéé. Ṣùgbọ́n báyìí àti wá ń gbọ́ wọn sọ wípé àti Dangote o, àti NNPC o, àti iléeṣẹ́ Total, àti Chevron, àti àwọn school kan, gbogbo wọn lápapọ̀ wọn ṣáàjẹ́ 250. Gbogbo iléeṣẹ́ ńláńlá wọ́n láwọn ò bá yín lọ náà Nàìjíríà mọ́. Mo ló tiẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ káwọn èèyàn rí mú mi. Gbogbo national grid ń já lọ́tún ló sì ń dẹnu kọlẹ̀ lójoojúmọ́. Mo ní yóò tiẹ̀ dẹ́kun. Àti wípé iléeṣẹ́ disco, iléeṣẹ́ NEPA, ìjà pé wọ́n NEPA kó lè yá dáadáa, torí bàbá ń darúkọ disco, ẹ̀rù pa wá jó ni. A sì sí lágbo òsìrí, a sì lọ́dọ̀ Bọ̀dà Jackson lọ́sùn State. Orí ìròyìn láwa, ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè láwa. Lọ́rọ̀ kan, wọ́n wá ń sọ, wọ́n ní àwọn aráabí ti kúrò lórí national grid, wọ́n ní wọ́n sì wà fẹ́ gbé tí wọ́n lẹ̀, wọ́n fẹ́ mọ́ transmit, wọ́n fẹ́ mọ́ generate náà tiwọn. Mo ní megawatt mélòó náà fẹ́ generate? Wọ́n ló mọ̀ pọ̀. Mo ní kí ló dé tán tíbi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́? Wọ́n ní rárá, wọ́n ní àwọn fẹ́ tibi àárín bù, àwọn fẹ́ tibi tó ga tí mọ́ lé gawu, tí mọ́ lé gawu nínú mọ́ínmọ́ín, nínú èèyàn bá sí mọ́ínmọ́ín nínú ewé. Wọ́n níbẹ̀ làwọn ti fẹ́ bù. Wọ́n ní ẹ mọ́ fi nǹkan kékeré lọ àwọn. Wọ́n ní I reject it in Jesus' name. Mo ní ìṣe Nàìjíríà nu, mentality wa nu, gbogbo ẹ̀ àmọ́ reject tí ò dá náà ni. Wọ́n láwọn reject ẹ̀. Wọ́n ní àwọn fẹ́ so Nàìjíríà pé àwọn lágbára, àwọn lè sí, àwọn ní ipá. Mo ní mélòó gan ni gbogbo ohun tí Nàìjíríà ń generate tẹ̀yìn wá tún fẹ́ ẹ ṣe fẹ́ dójú ti Nàìjíríà ni? Ẹ bá tiẹ̀ rọra wà lábẹ́ iye tí Nàìjíríà ń generate, ẹ̀ mọ iye ọjọ́ tó ti ń rálẹ̀ rálẹ̀ bọ̀, tó ń fìdí gbolẹ̀ bí ọmọ tí ò lè rìn tó yẹ ó ti mọ́ rìn. Wọ́n wá ní rárá, àwọn fẹ́ tí bí pọ́lẹ́bẹ̀. Mo ní ẹ lè ṣe lóòótọ́. Bẹ́ẹ̀ náà ni refinery Dangote náà, wọ́n ní iye tó ń generate ń bẹ̀, iná tó ń generate ń bẹ̀, wọ́n ló lè gbé gbogbo Ìbàdàn. Mo ní lóòótọ́, Ìbàdàn mọ́ ní the biggest city in the West Africa, so náà sì ni àbí city míì ti là á? N ò tí ì mọ̀. Ẹ bá ń wá research, ẹ bá ń ṣe research, ẹ̀yin researcher, ṣé sí city míì ti la Ìbàdàn, àbí Ìbàdàn náà sì ni the biggest city in West Africa? Ẹ bá ń wá, ẹ bá ń wá jáde. Ó dá o, á mú gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín. Ó wá ṣeé ṣe kí NEPA náà kán ráàyè tàwọn aráàlú nísìn. Ó ṣeé ṣe kí national grid mọ́mọ́ já mọ́ lẹ́nu ọjọ́ 3 yìí, ó tún já, ṣùgbọ́n wọ́n jáde, wọ́n ní kò já á, torí òbí náà tún sọ̀rọ̀ pé àṣẹ bẹ̀rẹ̀ ọdún kò tí ì pọ̀sẹ̀ mélòó kan, ẹ tún ti ní national grid já. Wọ́n ní òjà, wọ́n ló trip off kankan, ló trip off mbẹ́. Mo ní ó dà, nígbà táwọn NNPC nǹkan nǹkan sì ti kú òǹbẹ̀ ní sí àwọn iléeṣẹ́ ńláńlá tí wọ́n ń lo náà gidi, tí wọ́n ń lo engine ńlá, ṣẹ́ẹ̀sì fáwọn èèyàn ná, ṣẹ́ẹ̀ráyè tí wọ́n ní ìsìn, ṣẹ́ẹ̀ provide the prepaid meter, ṣẹ́ẹ̀ ní mọ́ gbé estimate wà mọ́ bill estimate, ṣe é ṣe dáadáa fáwọn aráàlú? Ó ń jọ bí ẹni pé wọ́n ráyè tí ní ìsìn, torí ibi tán ti ń jẹ owó tẹ́lẹ̀, owó bí owó ọ̀fẹ́ la lè pè é, torí kò síṣẹ́ kankan. Gbogbo àwọn igi òpó tó ti gbó, gbogbo wáyà tó lọ́ tán fi ọ̀pá rún divide tí máa kanra wọn ládùúgbò yín, gbogbo ẹ̀ ló yẹ kán ti bá yín divide, gbogbo ẹ̀ ló yẹ kán ti wá tún divide làbí kán yọkọ̀ kan fíìmù sí. Àwọn ló yẹ kán mọ́ provide yín ní prepaid meter, àwọn ló yẹ kán mọ́ gbé transformer wá. Kò ní ìdíkà èrè mọ́ da anointing oil sórí eléyìí tó ti fẹ́ bàjẹ́. Wọ́n sì ní tó bá bàjẹ́ báyìí, má tún ti lè gbé lọ ládùúgbò yín báyìí. Wọ́n ní ọdún 3, ọdún 4, ẹ̀ lè mọ́ ní transformer mi tán tún ní ẹ wá dáwó mi. Ẹni tí prepaid meter ẹ̀ bàjẹ́, wọ́n ní ó wá dáwó mi ní tuntun. Wọ́n ní wọ́n ráyè tí yín nísìn. Mo ní kán yá aráyè yín sí positive ni o, kán mọ́ rèé fi negative. Ẹ̀sìn mọ̀ pé àwọn oníṣẹ́ iná náà, iṣẹ́ positive àti negative náà ń ṣe, ṣùgbọ́n kán jọ kán jogun omi, kán ju negative lẹ̀, Kán wo side yín positively, kán mọ̀ fún yín náà ní jẹ́ bẹ́ẹ̀, kán sì ṣe dáadáa sí yín, kán yé gbé owó iná tẹ́ ẹ lò wá mọ́. Àmọ́rọ̀ bọ̀ ń bẹ̀ lónìí. Lónìí náà ni kò ní dọ̀là. Bẹ́ẹ̀ náà ni a tún wá sáré dé Èkó, níbi tá a ti gbọ́ wọ́n ní òṣìṣẹ́ méjì tó jábọ́ sínú táǹkì epo dísù lẹ́kọ̀ọ́, wọn náà ti jáde láyé. Mu ní wọ́n lúwẹ̀ẹ́ nù táǹkì epo dísù, wọ́n sì gbàbẹ̀, wọ́n kú láìsí pé iná ra wọ́n. Ó dá o, ẹjá kò ń bẹ́ o. Nínú àkórí ìròyìn mi náà, ẹjá tún wá dé ìpínlẹ̀ Ondo, níbi tá a ti gbọ́ wọ́n ní tọkọtaya pa ọmọ wọn tó ń fẹ́wọ́, tó ń jalè lóńdó. Wọ́n sin òkú rẹ̀ sí abẹ́ igi ọ̀gẹ̀dẹ̀ ilé wọn nítorí pé ó ń fẹ́ wà bọ́n fẹ́ fi ṣoògùn owó ni. À ń bọ̀ ń bẹ́ẹ̀, mọ́ ti jẹ́ àjiyàn, kò tí ì di àríyànjiyàn rárá, ẹ mọ́ ti jẹ́ àjiyàn lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni a tún wá sáré dé Èkó náà o, níbi tá a ti gbọ́ wọ́n sọ wọ́n ní báyìí ní ọmọ ọdún 19, 19 years, tán pa awakọ̀ Uber, bí wọ́n ṣe bára wọn ní àtìmọ́lé ní àhámọ́. Mo ní àwọn sì ń lẹ̀ wọ̀n ìsáàmọ́ nìkan náà máa dúró sí, torí wọ́n bá wà láàmọ́, ọ̀dọ̀ ọlọ́pàá náà sì wà, ṣùgbọ́n wọ́n bá ti lọ ẹ̀wọ̀n, bóyá bíi Kirikiri, bí Ìyàgànkú sẹ́wọ̀n ní Ìyàgànkú sá àti ẹ̀fẹ̀ mọ̀, ṣùgbọ́n àmúròyìn bọ̀ wá fún yín lónìí. Lóyún náà ni kò ní dọ́là. Ní rí jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn tòní. Ní pápápá, àmọ́ wọnú abala tí ó mọ̀ kan, abala sánáwọlé ni. Ẹ̀yin ìyá mi tẹ́ ẹ̀ mọ́ ṣe kíìsìdà, tẹ́ ẹ̀ mọ́ ṣe awo ní gbáwo ń dọ̀wọ́ fún mi. Ẹ báwo bá gbáwo ń dọ̀wọ́, àwọ̀ àtẹ àwọ̀ àfàyà òwe la fi pawó yọ̀ọ̀dà fún gbogbo ó yẹ ṣe cheese, ẹ ṣe mú sí ọlọ́ọ̀ṣà. Wọ́n ti ní kì í ṣe ọlọ́ṣà. Mi ṣèbó ni, mo ń ṣèbó nínú ọ̀rọ̀ mi. Ṣé àmọ̀ pé téèyàn bá ń ṣèbó báwọn, ọ̀rẹ́ mi Àdìgún lórí TikTok ni wọ́n sọ bẹ́ẹ̀. Orí TikTok náà láti jọrẹ́ o. Àdìgún ní Lipton tea sọnù. Àwọn olówó ni mò ń mu Lipton tea ẹ tí mo ń pe ẹlẹ́hà ẹlẹ́hà o. Èmi náà ní ṣèbó ni. Ṣe rí ọ̀rọ̀ ọlọ́ṣà, Mushin ọlọ́ṣà yẹn, ẹ ṣe mú sí ìyá ìfọ́tò ìpàkà àyà tí báyìí yà yóò dá fún yóò yá yá mọ́ wọnú abala sánáwọlé ní pápá gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jọ ìbá sánáwọlé yín náà ni o lára ìròyìn nínú abala sánáwọlé tòní. Ó dá o, àkọ́kọ́ ìwé wa tá kọ̀ jánu abala sánáwọlé lónìí, ààfin Aláàfin lọ náà la mọ̀ ń lọ lọ́dọ̀ Aláàfin là ń lọ, ṣùgbọ́n àní débẹ̀ tán, ẹja dé USA. Ọ̀rọ̀ ìsomọ́ Aláàfin, torí látìgbà tí ọ̀rọ̀ Aláàfin ti jẹyọ báyìí, bàbá Ṣèyí Mákindé gan sọ, wọ́n ní àwọn sẹ́ẹ̀ fojú ara àwọn rí ni. Àwọn èèyàn sì ń pariwo, wọn ní ẹ kinní kan kàṣà, kinní kan kàwòdì, pé ẹ kí ló dé tó jẹ́ wípé Ifá ìlú èbó ló ti lọ mọ́ba? Bẹ́ẹ̀ bá wo ẹni tí wọ́n tó jọba ní Ifẹ̀, wọ́n nílùú èbó náà ti wá. Bẹ́ẹ̀ bá wo ẹni tó jọba ní Ìwó, wọ́n nílùú èbó ló ti wá. Bẹ́ẹ̀ bá wo ẹni tó jọba, wọ́n sáà ká gbogbo ẹ̀. Wọ́n ní nígbà tí Ifá ò tún mú Aláàfin, wọ́n ló tún ṣe wá jẹ́nu òtútù nù yìnyín Canada nífà lọ mu ní àhà. Sẹ́yìn ò tí ì gbọ́ wípé bàbá wa Bímbọ́lá tán ti fìgbà kan jẹ́ VC rí ń fẹ́, àwa wà ń fẹ́ gbogbo ìgbà yẹn. Wọ́n mọ̀ ń pè ní University of Ife ńgbà náà, kò tí ì di OAU. Wọn náà ń ṣe CV, VC, mo ní CV curriculum. Wọn náà ń ṣe VC ńgbà náà. Babaláwo ni wọ́n gbà yẹn, àti ẹ̀mọ́ rí kíní ọ̀pá kan lọ́wọ́ wọn. Àmọ́ ní kíni túmọ̀ ọ̀pá ilé ńgbà náà? Táwọn túmọ̀ ọ̀pá yẹn, ọ̀pá tí bàbá wa Abímbọ́lá Wándé Abímbọ́lá máa ń mú dání. Táàmọ̀ ẹ mọ̀ mo ga o. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ bá ń kọ́ sínú comment section, ẹ bá ń kọ́ sínú comment section. Lọ́rọ̀ kan, bàbá wa ní àwọn làwọn dífá o. Wọ́n ní ọ̀dọ̀ àwọn ni wọ́n tọ̀ wá. Wọ́n ní àwọn sì ní Elédùmarè fi rán ń táwọn rí láwọn sì sọ gbogbo ẹ̀ làwọn yẹ̀wò fínífíní. Èmi wá ń pe àkíyèsí àwọn èèyàn wá sí, mo ní sẹ́ẹ̀ mọ̀ pé bàbá wa gan ìlú èbó náà wà ní? Ẹ ìtumọ̀ rẹ̀ ní pé ibi tán wà yẹn, Ifá wà pẹ̀lú wọn bẹ̀. Kò síbi tí Ifá ò dé, kò síbi tí kò sí ojú ibi tí Ifá ò rí. Kò sí ẹni tó bá ṣe dáadáa náà ni ó mú, ẹni tó bá ṣe dáadáa ni ó mú. Ó ṣe wá fi ara lélẹ̀ tó lọ mú ara àta ẹ̀yìn wá ní bóyá torí pé wà ń lo èbò àbúṣe kinní kan. Tẹ́mi sábẹ̀ fàyọ̀ á gbọ́ voice note bàbá wa kẹ́ lè mọ̀, kó lè wà ní àkọọ́lẹ̀, torí mi ò fẹ́ lò mọ́, àwọn èèyàn ti lò gan tẹ́lẹ̀, ṣùgbọ́n èmi náà fẹ́ fi sínú archive wa ń bì kó lè wà lákọọ́lẹ̀. Ó ń déwájú, ó ń dẹjọ́, kó mọ̀ tún di wípé ẹ ṣebí láwàní náà fi gbé ọba wọlé. Àmú fọ́nrán ibìkan náà wà fún yín lẹ́yìn ìgbà tá a bá play voice note yẹn tán, táwọn mùsùlùmí náà ti lọ pray. Kò sí nǹkan kan tó dá mùsùlùmí dúró láti ọba bá lórí everybody ni. Kò sì sí nǹkan kan tó dá kìrìsìtẹ́nì dúró náà láti rèé pray mbẹ̀. Ṣùgbọ́n Ifá ló yan eléyìí o, kì í ṣe kọ̀ǹpútà o. Ifá lẹ́gbọ́ tó yàn o, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn o.
Àtọ̀rìn kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn àtọ̀rìn wà báyìí o. Ifá ló yẹn ni yìí o. Kẹ́ńtán yàn bẹ́ẹ̀ náà ní ìsìn kan ṣe according to nǹkan fi yàn wọ́n bẹ́ẹ̀ ni o. Ẹ̀tọ́ oníṣẹ̀ṣe ni wọ́n náà ṣe fún bàbá o. Wọ́n sì wọ́n máa bẹ̀rẹ̀ orò báyìí, torí ní ìsìn lẹ́fẹ̀ẹ́ àìdáàkì wọn lẹ́nìí kinní kan àbíkẹ́ tún ní ìdọ̀bálẹ̀ fún ọba Ọ̀yọ́. Gbogbo pé gbogbo ọba míì bá ń gba àrìnfín, ẹ mọ́ rìn Aláàfin fín o, ẹ mọ́ rìn Ọ̀ní àní gbà kẹrin kankan náà ọba fín, torí a mọ́ sọ̀rọ̀ àwa tí mọ́ tẹnu mọ́ tó ń jẹ́ institution. Bá a bá ń tẹnu àbùkù bá institution wa, ta ló fẹ́ bá wa họ́nà wọn? Torí ẹ̀yin Yorùbá fi sọ wípé èèyàn yìí tara alẹ́ rẹ̀ ń pọ̀ ń tọ̀ ọ́ kó wá ríra lọ́wọ́n. Irọ́ o. Ẹ jọ̀ọ́, gbogbo inú ẹni tínú bá ń bí, gbogbo ẹni tó bá lọ́yìn ọ̀rọ̀ lọ́kàn láti sọ, tó gbé ọ̀rọ̀ sínú láti jọ́ yìí, ẹ mọ́ fi tẹnu bá orí àpèrè o. Orí àpèrè kankan ò ṣeé tẹnu bá orí àpèrè. Bẹ́ẹ̀ yẹn ń gbèjà ọba kan, ọba kan ń lọ, ọba kan ń bọ̀ ni mo ti sọ. Soldier go, soldier come lọ̀rọ̀ ọba ilẹ̀ Yorùbá. Barrack remain the same. Ààfin wà ń bẹ, orí àpèrè wà ń bẹ o. Ẹni tó jọba ní ó fipò lẹ̀ fẹ́lòmíì o. Aláàfin tuntun náà, báwo tiẹ̀ tí mọ̀ wá wọn, ìwà wọn á tó mọ̀ wá wọn ní ìsìn. Mo sì mọ̀ pé ìwà gidi náà ń gbé bọ̀. Àní kéèyàn mọ́ defend ìlú rẹ̀. Bó ṣe wà látètè kọ́ ṣe ó mẹ́ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo títí ayé àìnípẹ̀kun. Kò sẹ́ni tí ò ní defend ìlú rẹ̀. Ó ní bẹ́yàn ṣe máa yanjú ọ̀rọ̀, kì í ṣe time yìí rárá rárá. Ẹ mọ́ kọjú, ẹ mọ́ kọjú. Àlàáfíà sì ti jọba. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ ló sì gbé ara rẹ̀. Mo gbọ́ pọ́n lọ sí ààfin Aláàfin gbà tán wà láyé, Aláàfin tó wàjà, bàbá Lámìdí. Wọ́n dídí lọ bẹ̀ lọ béèrè fún ìtọ́nà. Ẹ mọ̀ jẹ́ àdá omi àlàáfíà lẹ Yorùbá rú. Inú wa ń dùn, ayọ̀ wa ń pẹ́. Ẹ mọ̀ jẹ́ kí àwọn ọ̀tá ìkan yìí máa lọ́wọ́. Níbẹ̀ náà láti pe àkíyèsí ọ̀rọ̀ tí ìkànnù wa sọ, bọ̀dà Rẹ̀mí Rẹ̀mí tán ni ẹ mọ̀ jẹ́ bàbá bọ̀dà Mákindé. Ẹ jẹ́ ń sáré sọ ilé ìka tó play fọ́nrán yẹn. Bọ̀dà ẹnjìnìá Mákindé, bọ̀dà mi náà ni, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe òfin tí wọn ní lè yí padà bẹ́ẹ̀ bá kó ń bẹ̀ tán. A fẹ́ kí ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ Kánò tí Lamido Sanusi àti Bayero. A fẹ́ kó dà bẹ́ẹ̀ o. Wọ́n ti yọ Bayero lánàá àbíjẹta báyìí o. Sanusi Lamido, òun gangan ni ẹ̀mí àwọn báyìí o. Ẹ mọ̀ jẹ́ kí ẹ mọ̀ lọ tán ní ìsìn kí gómìnà míì mọ̀ wá débẹ̀ kó mọ̀ wá ní òun yí òfin padà, òun yọ ẹni yìí. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o. Bọ̀dà Rẹ̀mí Rẹ̀mí, mo ti jíṣẹ́ yín o, ó sì dùn mímì náà. Ó yẹ bá ń tan fọ́nrán yẹn sí níbi tí bàbá wa Wándé Abímbọ́lá tí wọ́n ti sọ̀rọ̀ sókè pé àwọn làwọn dífá o, Ifá ló yan ọba ilé yìí, kì í ṣe ẹ̀sìn míì, ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn Yorùbá gangan ni wọ́n fi yan ọba ilé yìí. Káwọn oníjàgídíjà kankan kọ́mọ́rè wùwà àbùkù ní ààfin o, kọ́mọ́rè wùwà àbùkù láàfin o, kọ́mọ́rè wù ìwà àbùkù ní ààfin o. Wọ́n sì ti sọ ìwọ̀nba fún ọba náà wípé ọba ẹ̀bà lórí gbogbo ẹlẹ́sìn ni o. Lóòótọ́ a rí orúkọ mùsùlùmí ó jẹyọ ní orúkọ yín, ṣùgbọ́n Ifá ló mú yín o. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ibi tí Ifá ti mú wọn.
Bá bàbá wa Professor Abímbọ́lá sọ̀rọ̀ báyìí nílùú Amẹ́ríkà lórí ọ̀rọ̀ ọba tuntun tí wọ́n jẹ ní ìlú Ọ̀yọ́. Bàbá, lẹ́yìn à ń kà nínú pépà wípé ẹ̀yin ni Ọlọ́run lò tú Ifá láti lè yan ọba tuntun fún ilẹ̀ Ọ̀yọ́. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ dárúkọ yín, kẹ́ ẹ ṣàlàyé bó ṣe jẹ́. Ṣé lóòótọ́ ni sítórì yẹn ni àbí wọ́n kàn fi purọ́ mọ́ yín?
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí gan-an nù. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní wọ́n ní kí n dáfá ọba Aláàfin Ọ̀yọ́. Ó lọ bí àgbáre wájà ní April tí ń bọ̀ ní ọdún 3 tí òpó léwó tó kù tẹ̀ yẹ̀ tí omi agbada yí dànù. Wọ́n á ní wọ́n àwọn dọ́gbọ́n títí pé kó.
Àwọn afọbajẹ wọ́n bá wọn wá ọmọ yìí. Gbogbo àwọn tí wọ́n ń fowó, tí wọ́n fẹ́ fowó ṣe, tí wọ́n gbowó ńláńlá tí wọ́n gbé fáwọn afọbajẹ. Nígbà tó wá yá, àwọn afọbajẹ wá jà láàrin ara wọn níbi owó tí wọ́n ń pín, owó tí wọ́n ń pín, tí wọ́n ń pín àwọn kan kò tó nǹkan ní owó tí ẹni tó gbé owó ńlá kalẹ̀ fún wọn tí wọ́n fẹ́ fìjọba yìí ní owó tó fún wọn. Àwọn afọbajẹ méjì nú wọn, wọ́n á fọn pé àwọn ò wọ́n tiẹ̀ tó pé àwọn márààrún wọn lè táwọn mú nì náà rí i pé owó tí ẹni tó dó lórí wọn tó gbà, iye tó fáwọn ń bẹ kékeré láì ní owó yẹn pọ̀ gan-an tó fẹ́ di odò. Wọ́n ṣe jẹ́ pé kékeré báyìí lẹ́fà wà bàbá, owó yòókù ńkọ́? Bàbá sádìjà wọ́n ti kọ́ fọwọ́ sí owó márààrún wọ́n náà méjì wá ní àákọ́ síjọba pẹ̀tọ́ àwọn ò fọwọ́ sí mọ́ o, àti owó tí olórí àwọn gbà àsọpọ̀ rẹpẹtẹ báyìí ní àfàwọn ní kékeré ń bẹ̀. Mi tí wàhálà sá ti bẹ̀rẹ̀ nu, àwọn aráàlú náà wà ń kọ̀wé síjọba, wọn kọ́ nínú ìwé ìròyìn wípé owó lẹ́ẹ̀fì yan ọba Aláàfin sípò, èyí wà dàbí ọ̀rọ̀ sáà yánpọnyánrin láti oṣù kẹrin ọdún ìlópo ọdún 3 tí bàbá wa ti wàjà, wọn sáré ṣe wádìí ọdún tó kọjá ní wọ́n á pè wá sọ̀rọ̀ náà. Gómìnà rere ni gómìnà wa ní síbí fáwọn fi ṣe kíní láyé àtijọ́. Bá a bá fi fá ṣe é, owó náà wọ́n máa gbà lọ́wọ́ àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ wọ́n ṣe ń ṣe gbogbo ìlú ní Yorùbá, ilẹ̀ Yorùbá lónìí. Àmọ́ ọba tàwọn Fúlàní nílẹ̀ Haúsá o, àmọ́ ọba bòmí o, owó sá ni wọ́n gbé kalẹ̀ táwọn afọbajẹ́ ó pín owó bèbè rere, wọ́n ra mọ́tò fún wọn, wọ́n ra jẹnẹrétọ̀, wọ́n sá ẹni tó rẹ̀ bá pọ̀ jù, wọ́n lè gbowó lọ́wọ́ 100 èèyàn. Ẹni tó rẹ̀ bá pọ̀ jù ni wọ́n fi jẹ. Ẹ ṣe ń ṣe ní gómìnà wa lòun ọgbà wọn rò pé yìí ń dá, ẹ má jà sí yìí mọ́. Ṣebí bàbá wa ló jókòó kalẹ̀ táwọn sì mọ̀ pé kì í purọ́, kì í ṣèké, kì í mú nǹkan nǹkan, kì í ní gbogbo ibi tó ti ṣiṣẹ́ ní yunifásitì, ní níjọba, ní níbikíbi, kò mú kọ́bọ̀ ẹnìkankan rí. Babaláwo sì ni wọ́n lè fi jẹ àwíṣẹ gbogbo àwọn ní àgbáyé. Ẹ àti jẹ́ kí bàbá wọn lọ dáfá kó sí bí ẹ ṣe ṣe ń jèló. Bàbá ṣe bí wọ́n ṣe ṣe yóò rí bí ṣe rí. Wọ́n pè mí síbẹ̀ ni mo bá dáfá gbogbo ọmọ yìí tí wọ́n ṣe àwọn afọbajẹ́ tí wọ́n ti mú pé àwọn ni tó jẹ́ ọmọ yìí gidi lẹ́mọ̀ dáfá lórí gbogbo wọn. Ìjọ 10 la fi ṣiṣẹ́ yìí. Àwa mú àwọn tàbá mú ẹnìkan pé ẹni tí ìfamúnì nígbà yà bá ní wọn ká mú ẹnìkejì, ká mẹ́nìkan àyè ṣe bá wọn ní à dandan ká sáfà wọn jẹ ètò tàn bá lọ yẹ ẹnìkíní wò, ẹnìkan náà tí mo mú tàn bá yẹ̀ wò, bóyá ara rẹ̀ ní ọ̀yá ni tí wọ́n tí mi lè mọ̀mọ́ ifá náà lè mọ̀ sọ̀rọ̀ débẹ̀, tàbí bóyá ó ti ṣe kankan nípamọ́, bóyá tí ìjọba mọ̀ tàbí ọlọ́pàá àbí tàbí tá a bá fẹ́ fìyàn sí púpọ̀ pàtàkì, wọ́n lọ wo irú èèyàn wo lọ́jẹ́, wọ́n lọ wo sọ àwọn security, wọ́n lọ ṣàlàyé, wọ́n wà díẹ̀, àwọn security wọ́n lọ ṣàlàyé, wọ́n wà díẹ̀. Ní kí n fàtà kí n fún àwọn ẹlẹ́yìn kejì àtẹnìkẹta ọ̀dà báwa ṣe é ṣe ń jè lóò, kì í ṣe pé mo fún ilé ní mẹ́ta bẹ́ẹ̀ mẹ́jọ bá wù yín bẹ́ẹ̀ bá ń kọ́ ẹnìkíní òun lẹ́kọ̀ọ́ yẹ̀ wò fínífíní. Bí ẹ bá rí nǹkan kan gbèsè ayé rẹ̀ bóyá tó fi pamọ́ tí ó hàn sára yé táwọn ọlọ́pàá rí àbí Báwo àbáràlú náà lọ́wọ́ lọ́kọ̀wé sí yín ni pé ẹ mọ́mọ́ fi léyìí jẹ́ nítorí mọ̀ sí ń jẹ lónìí, bóyá ara yóò sì mọ̀ ń pa ẹ̀ ní ànáwó tẹ́ bá ṣe báwọn. Ẹ lọ mú ẹnì kejì, ẹ tún yẹ̀wò náà wò, bó náà bá dáa, bóyá ó dé túmọ̀ kan, bóyá ó ṣe kíní kan pamọ́, ẹ lọ ẹ á mú ẹnì kẹta. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ kẹta náà torí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ gbọ́ ń fún ilé lòmí bá a ṣe ṣe nù. Bẹ́ẹ̀ náà ni gómìnà wa yìí dáadáa kọ́ ló wú ọmọ rẹ̀, bẹ́ẹ̀ lọ́mọ sí i, bẹ́ẹ̀ ló ṣe wá. Láìpẹ́ ló tún á pè mí pé àwọn afọbajẹ wọn á gbé gómìnà lọ sí àwọn méjì lọ́kọ̀wé pé n tó lórí àwọn ṣe èyí, owó tó gba ìtì pọ̀ jù, àwọn náà gbà ń bẹ́ẹ̀.
Náà nìyẹn o. Ẹ wá bá ń tún tẹ ibi tí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àtàwọn ẹlẹ́sìn mùsùlùmí tán ti rè bá wa gbàdúrà fún bàbá. Bẹ́ẹ̀ yẹn ṣe máa dami tútù wájú kán lè tẹ̀lẹ̀ tútù nù, torí ó sojú gbogbo wa ní ìsìn. Kámẹ́rà sì ti wà dáadáa, gbogbo ẹ̀ la fẹ́ kí everybody máa gbé. Gbogbo ibi tó bá ti ṣe tí kámẹ́rà bá lè wọ ìpẹ̀bí, gbogbo ibi tó bá ti ṣe kinní fún ọba yìí, ẹ bá wa mú síta, ẹ bá wa record ẹ̀ pamọ́. Àfẹ́kẹ́ èèyàn kan wá padà wá kó mọ́ di bíi ti ọ̀rọ̀ Olúwo, kó mọ́ dì mọ́ wa lọ́wọ́. Tá a bá àti ẹ̀gbọ́n tí wò ìlú Yorùbá gidi ni wó, ara àwọn ọmọ Oòduà ni o. Gbogbo eléyìí tí ìyẹn kàn ń ṣe bí kinní kò tí ì fún alọ́rọ̀ sọ ẹ̀fọ̀rọ̀ tí ẹ̀ lẹ́yìn yẹn kọ́ la wá sọ lónìí. Ṣùgbọ́n nípa ti Aláàfin, a lè afford láti kí àwọn àtọ̀húnrìn wà tàbá àwọn Fúlàní kan kan wá mọ́ fọ́ lálẹ́ fún wa nípa ti kì í gbogbo Yorùbá ní òmòjútó lẹ́yìn. Ẹ bá wa record ẹ̀ pamọ́, àní ẹ fi ìta gbogbo bọ́n ṣe ṣe ètùtù, ìwọ̀nba ètùtù tí kámẹ́rà bá lè gbé, torí mo gbọ́ pé àwọn ibì kan ẹ̀ wọ́n ní bọ́mọdé bá débi ẹ̀rù ẹ̀rù ọ̀bà, ṣùgbọ́n ibi tí ọmọdé lè dé tí kámẹ́rà náà lè mú, ẹ bá wa mú kákọọ́lẹ̀ wà wípé tìbílẹ̀ lélẹ́yìí o, yóò sì pẹ́ lórí oyè, wọ́n gbò wọ́n tọ̀ ń bẹ́ o. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ibi táwọn mùsùlùmí ti rè pray fún wọn, gbogbo ẹ̀ náà àwọn kìrìsìtẹ́nì náà àti ìrì tiyín o, ẹ tẹ̀sí ilé agbára.
Bismillahir Rahmanir Rahim. Allah. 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 Bismillahir Rahmanir Rahim. Allah. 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 Al-Fatiha.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
Ìsákùsá lẹ́lẹ́gà ṣẹ́gà. Ìsákùsá lẹ́lẹ́gà ṣẹ́gà. Ìgékùgé lẹ́lẹ́rẹ́gbẹ́. Gbogbo ọ̀tá rẹ̀ látòkè délẹ̀. Ìsákùsá. Gbogbo ọ̀tá rẹ̀ látòkè délẹ̀. Ìsákùsá lẹ́lẹ́gà ṣẹ́gà.
Àwọn oníṣẹ̀ṣe dà.
Yes, sir.
Lẹ́nu máa tuntun lọ́ba ìgbẹ̀bí ọ̀run òkùnkùn mọ́ pọ̀ ọmọ Ọ̀rúnmìlà àmọ́ náà ní tọ̀run bọ̀ wá sílé ayé onígbò lójú àwọn òṣèré rí. Wọ́n ní adákẹ́sẹ̀ lọmọ lórí ètò lórúkọ tá a kojú bàbá ojú yóò ní rí. Àmìlẹ̀gbẹ́ máa jẹ́ àǹtí lórúkọ tá a pè ẹsẹ̀. Àwọn kan wọ́n rìn lọ bí tí wọ́n ti pa wọ́n. Àwọn kan rìn lọ bí tí wọ́n ti gba oríire wọn. Fúnra ara yín lẹ gba oríire yín, bàbá kò ní dòkú.
Àṣẹ.
Adélùmọ̀ tuntun máa gbẹ̀dẹ̀ ọ̀run là á kówó. Bàbá owó ní wọ̀nyí.
Àṣẹ.
Ọmọ ọmọ Ọ̀rúnmìlà là á korí orí yóò ní burú.
Àṣẹ.
Ifá ṣe máa ń dábàá lórí ewúrẹ́ tẹ́ ń gbàgbọ́ lẹ́yìn adìyẹ ìgbẹ́yìn bàbá ẹ̀ ní gbẹ̀yìn nìkan rere.
Àṣẹ.
Gbogbo wa tá a wá wà nínú àgbàládùn lórúkọ Ọlọ́run nǹkan rere àní gbẹ̀yìn bẹ́ẹ̀.
Àṣẹ.
Asúre fún Ọlọ́run.
Ó dá o, ẹja kó ń bẹ́ o. Ìròyìn tòní ó sọ̀ráǹdì Ìbàdàn àti Ọ̀yọ́ gan ni, ṣùgbọ́n àṣàré dé Borno níbi tá a ti gbọ́ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kú o níbi tí àwọn Boko Haram ó ń jọ bí ẹni pé inú ọdún ìbáyìí àwọn Boko Haram gan ti wá yarí ibi tí wọ́n ti rèé attack àwọn àgbẹ̀ ní Borno. A sì gbọ́ náà tá láwọn àmì náà ṣe bẹ́bẹ́ wọ́n níbi tí Turji Bello Wọ́n ní ibi tó múlé sí, tó sápamọ́ sí, wọ́n ní wọ́n dáná síbẹ̀ gan-an ni. Wọ́n sì sọ, wọ́n ní àwọn ò pa àyàn o, àwọn ò pa àwọn citizen ni o. Wọ́n ní àwọn Boko Haram, àwọn Lakurawa, àwọn irú Túrújí Bello, wọ́n ní irú wọn, kì í ṣe Túnjí o, Túrújí Bello, wọ́n lòun ní àwọn dáná sí. Bóyá àwa máa retí tán bá ti lè ka iye àwọn èèyàn tó kú àti tán bá dá wọn mọ̀, tán bá rí àmì ìdánimọ̀ lára wọn, bóyá wọ́n ti pa Túrújí Bello, torí wọ́n ti ní àwọn ò ṣe nǹkan fún ẹ, bóyá ti wá pa. Ṣùgbọ́n Borno tá a wá lọ lélẹ́yìí láti gbọ́ tán sọ wípé àwọn Boko Haram, wọ́n ní wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ o. Suspected Boko Haram terrorists náà pè wọ́n o. Wọ́n ní àti ìmọ̀ye àwọn farmers tán pa. Ṣùgbọ́n Kukawa Local Government ní Borno, wọ́n níbẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Wọ́n ní aago 5 rọ̀lẹ́ lọ́jọ́ Sunday ní village kan tó ń pè ní Kayakura ní Kukawa Local Government, wọ́n níbẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Aisha Muhammad, ó sọ̀rọ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jí kó lọ lẹ́yìn ìgbà tán pa àwọn àgbẹ̀. Ó ní wọ́n ti jí àwọn èèyàn kó lọ. Ó ní bẹ́ẹ̀ náà ni àwọn ò tí ì lè sọ iye àwọn èèyàn tán kó lọ. Ó ní ṣùgbọ́n àwọn ojú kan wà láàrin ìlú tán mọ́ rí tẹ́lẹ̀ látìgbà tán ti ṣe iṣẹ́ oró yìí táwọn ò tí ì rí wọn, pé wọ́n ti kọ̀ wọ́n fura sí wípé àwọn náà jí wọn gbé lọ. Mo wá ní ó mọ̀ ga o, ó mọ̀ ga o. Ọjọ́ wo la sì gbé ọ̀gá army tó ti fẹ̀yìntì wá, commodore iléeṣẹ́ ológun àwọn ojú òfurufú, tán sọ wípé ẹ mọ̀ nip kínní in the board láti èmi náà ṣe èbò láti bẹ̀rẹ̀ grassroot lèèyàn ti máa ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, téèyàn ti máa dáàbò báráàlú. Kì í ṣe pé bọ́n bá ti wọ́n ṣe ṣetán nísìn, àwọn army àtúnṣẹ̀ṣẹ̀ jáde, wọ́n á tún ṣẹ̀ṣẹ̀ lọ síbẹ̀ yẹn, wọ́n á tún ṣẹ̀ṣẹ̀ lọ mọ́ ṣe surveillance níbẹ̀ yẹn. N tí bàbá yẹn ń sọ ni wípé intelligence ó yẹ kó ti sọ fún wọn wípé wọ́n fẹ́ wá sọ̀sẹ́. Kódà àmọ́ wo ọjọ́ tí àwọn army, torí a gbọ́ wípé níléeṣẹ́ ológun náà báyìí wọ́n ti ṣe reshuffle wọ́n ti nígbà téèyàn bá jọ nǹkan, wọ́n ti ṣe reshuffle. Àwọn ọ̀gá kan tó wà níbì kan, wọ́n gbé wọn pa. Wọ́n expect wọ́n lè gbé wọn kó mẹ́ ìtẹ́lómi ti ń jẹ́mu là, wọ́n gbé kó mbẹ́, wọ́n gbé lọ sójú ogun. Ó dá àmọ́ wò bóyá ìyàtọ̀ ó dé bá ọ̀rọ̀ dáàbòbò Nàìjíríà ní rí jù báyìí lọ́nà abala ti sanwó ní pápápá. Àyà ó kàn ó, ó yá wá gbé wa débẹ̀, ó yá wá gbé àwọn èèyàn wa débẹ̀ nínú abala àwọn olólùfẹ́ wa, abala comment section. Kárí gbogbo ìdáhùn ìròyìn tá a mú wá lánàá, gbogbo àmọ̀ràn wọn inú comment ló wà. Ní pápápá, abala wọn rèé.
Mo máa kí n káàbọ̀ sínú abala comment section tó ní o. Àti Olúwàfẹ́mi Matthew Ọláwálé, wọ́n ní that keyboard is progression mad o. Me sef dey feel am, you for leave talking drummer make him to tọ̀pábọ̀lù with their jalabia. Honestly, I love the song. Àyà òkú iṣẹ́ o, àbẹ́ẹ̀rí àwọn mùsùlùmí ló ń tẹ keyboardist yẹn o. Ká tún ti ń pariwo ní lórí pé kò sí inú Kùránù pé kán máa kọrin.
Àti àwa Fatima Abubakar, wọ́n ní ọba bá lórí ohun gbogbo. Ènìyàn tó bá lè dọ̀bálẹ̀ kí bàbá tó bí lọ́mọ, ó yẹ kí irú ọmọ náà lè dọ̀bálẹ̀ kí ọba ìlú. Dídọ̀bálẹ̀ kò sí nínú àtakò sí òfin Olúwa Allah sálálẹ̀ wa sálà. Ká bọ̀wọ̀ fún aṣáájú wa. Bẹ́ẹ̀ rí, torí ó yẹ ká tiẹ̀ bí wọ́n pé ibo ló wà nínú Alukuran. Wọ́n lè nítorí pé bóyá wọ́n lè ní ọba ẹlẹ́bọ ni làwọn ò ṣe ní dọ̀bálẹ̀ fún, ṣùgbọ́n ọba Tìmí Ẹ̀dẹ́rẹ̀ ń dọ̀bálẹ̀ fún ẹ̀mí àwọn ńlọrin o. Ó rà ó yá wa títí láyọ̀ olówó yẹyẹ. Wọ́n ní oríkórí ni Almoruf ń yá o. À kí ló dé? Ẹ mọ̀ bùbọ́lá mi o. Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ tí ò nítumọ̀? Àní a fẹ́ gba Yorùbá Nation, Almaroof wa tún fẹ́ dá wàhálà sílẹ̀ lórí ọba kan number one, ọba kan number two. Kí ṣe àsìkò yìí ni Almaroof yẹ kó sọ̀rọ̀ yìí? Ẹ jọ̀ọ́, èdè kò ní mú wa ní ilẹ̀ Yorùbá. Yorùbá Nation, no going back. Kò tọ̀rọ̀ lẹ́sọ̀ o, torí this time in Yorùbá land àti ẹ̀fẹ́ nǹkan kan tó máa dá a dúró. At Kazeem Ganiyu kéèké, wọ́n ní àwọn wèrè ẹ̀sìn jàgídíjàgan, wọ́n sì máa ṣe kinní yẹn fún yín, ẹ̀yin olórí burúkú ẹrú Saudi Arabia. Saudi Arabia kò sì mọ̀ yín rí. Mo dọ́gbọ́n ka ni o, ká mọ̀ dájẹ́ ẹ̀sìn lẹ́ǹbí o.
At Olive Odele, ìyá mi dáadáa, wọ́n ní fasting without righteousness. Wọ́n lanu. This man said it all. The same thinking I have in my mind, even though I am a prophetess. Abẹ́ẹ̀rí lórí 100 day fasting. À ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn o. At Olúwakẹ́mi Bámidélé, wọ́n ní Mr Bobby, Ọlọ́run yóò gbé yín ga jù báyìí lọ ní orúkọ Jésù, àmín o. Sunday Ìgbòho kì yóò kú bí kò ṣe yíyè. Ọlọ́run tó fún ilẹ̀ ní ẹ̀mí gígùn, ó fún omi ní ẹ̀mí gígùn. Ọlọ́run yóò fún Sunday Ìgbòho ní ẹ̀mí gígùn ní agbára Ọlọ́run àwọn ọmọ ogun. Àmín, àmín, àmín. Wòlíì ní ìyá wa yìí àbí bàbá wa ni Olúwakẹ́mi? Obìnrin ni wọ́n tẹ love rẹpẹtẹ. Yóò fún gbogbo wa ń bí náà lẹ́mìí gígùn. Ọlọ́run fún ilẹ̀ lẹ́mìí gígùn lóòótọ́ o. Ah, àṣírí ńlá. Àti yá wa mo ti lọ́lá Kọ́mọláfẹ́, wọn ní kábíyèsí o, ọ̀pá kan ají kan olórúkọ ẹgbàágbèje, ẹlẹ́dàá gbogbo ayé àti ọ̀run. Ọ̀gbẹ́ni Bobby, mò ń gbádùn bí ó ṣe máa ń kí bàbá àgbà yìí. Ọlọ́run yóò túbọ̀ máa bá wa ṣe o ní Yorùbá Nation. Àmín o. Wọn mọ Ọlọ́run kí o. Bí n bá mọ̀ kí ni àbámọ̀ ṣe program, gbogbo ọjọ́ làbámọ̀ fi kì. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Olúfúnkẹ́ Fájúmọ́lú, wọn ní Bobby, Olúwo ti sá lọ, ó ti ta Ìwó fún Palestinian, wọ́n sì ti wá rí àsíá Palestinian sí orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ìwó. Àwọn odò ìlú Ìwó ti lé Àkànbí jáde kúrò ní ìlú Ìwó. Ṣé ń bo límọ̀ọ́nù? Èmi ò jẹ́ ẹ̀jẹ̀ jáǹsì, n ò wọ updated. Bẹ́ẹ̀ náà ni at Fire Duty, wọ́n ní the guy that talk about fasting said it all. Bàbá wa Muideen Bello said the same thing before he died. Bẹ́ẹ̀ ni wọ́n sọ wípé wọ́n béèrè lọ́wọ́ àwọn èèyàn wọn wípé ẹ gbọ́, ṣé nǹkan ń ṣe Nàìjíríà? Wọ́n wá ní sóòrùn ràn mọ́ Nàìjíríà? Ṣé ooru òmù mọ́ Nàìjíríà lásìkò tó yẹ ó mú? Ṣé kò sí epo rọ̀bì mọ́ ní Nàìjíríà? Wọ́n ní nǹkan ò ṣe Nàìjíríà, nǹkan ò sì ṣe Nàìjíríà lóòótọ́. Àwọn olórí ibẹ̀ ní nǹkan ń ṣe. Àwọn gan làwẹ̀ tọ́ sí, kì í tún ṣe mẹ̀kúnnù ló yóò mọ̀ gbà wẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Samuel Akínọlá, wọn ní ẹkú iṣẹ́, ọ̀gbẹ́ni Bobby. The RCCG fasting is not for the Nigerian alone but for the whole world and for the benefit of them that fasting. They should not misunderstand Baba Adeboye. Ẹ ṣe ah misunderstand baba ẹ, ó sì yé mi náà. Bàbá ò fi dandan yá wa kankan tiẹ̀ sọ. Ẹ jẹ́ ń sọ di, ẹ jẹ́ kí ìyàwó yẹn sọ̀rọ̀ náà kí n tó ṣàlàyé. Àtànímọ̀ owó òkúsàgà, wọ́n ní kí ni Almoruf hope láti gain by bringing up old animosity, by trying to pit the Ooni against the new Aláàfin? Ìwà àbòsí àti dídá rúgùdù sílẹ̀ kò yẹ ọmọ ènìyàn. Ọ̀ní àti Aláàfin, ọba Yorùbá ní àwọn méjèèjì, àwọn àpèrè méjèèjì sí ní àbọ̀wọ̀ fún Almoruf. Ó dá, àwọn ti gbọ́, àwọn náà ó jogun omi. Àwọn gbogbo ayé ló ti ń sọ fún wọn pé it's a wrong timing tí ẹ ṣèta ló ti yẹ kán sọ. Is a wrong timing, is a wrong platform tán ti sọ. Bẹ́ẹ̀ náà ni àtìyáwa Fọlákẹ́ with Heart Angels, wọ́n yàn ọ̀gbẹ́ni Bobby, ẹ má bínú, ẹ jọ̀wọ́, ẹ fi ọ̀rọ̀ yìí ṣe ètò nínú ìròyìn yín o. Nínú àkójọpọ̀ ìròyìn lánàá, mo gbọ́ pé gómìnà Ayédàtiwa ní ìlú Ondo ṣe àyájọ́ birthday, ó sì dá àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n dá ọjọ́ ikú fún. Mi ò ní kò dára, ṣùgbọ́n ó yẹ kí wọ́n máa dá ilé iṣẹ́ sílẹ̀ fún wọn, kí wọ́n má tún padà sí ìdí àṣìṣe tí wọ́n ṣe tẹ́lẹ̀ tí ó gbé wọn dí ẹ̀wọ̀n. Á fi ṣe program ni. Ṣeun ṣeun fún àkíyèsí pàtàkì ẹ̀yà wa. At Philip Martins, wọ́n ní Lord God Almighty, we need the people with the sense of food creation. We don't want all these people with the sense of making people hungry and lack. Callous minded people making people hungry. Wọ́n ṣàánú àwọn èèyàn. At Fikayo Victor, wọ́n ní ibà, straight to the point. Nigeria is not working for Yorubas because the constitution is for the tribe. Is for the other tribe. Yoruba nation is the solution. Love, love, love from Indianapolis. We love you too. At Bamijo one, wọ́n ní ó ga o, beloved Bobby, ṣé ó tún yẹ kí bàbá Adébóyè máa yan ààwẹ̀ 100 days for poor people tí wọn ò rí oúnjẹ jẹ? Ọ̀pọ̀lọpọ̀ ti kú nítorí àìrí jẹ. Ọlọ́run nìkan ló máa gbà wá o. Àwọn mọ̀ ní bàbá ò fi dandan mú wọn. Ẹni tó bá mọ̀ ní okùnú láti gba àwẹ̀ mọ̀ ni. Wọ́n ní kì í ṣàgídí o, bí mo ṣe gbọ́ o, ẹ̀ ń bá wù ní o. Torí kọ́mọ̀tù lọ dárúgúdù mí lẹ́ o, báwọn èèyàn bá lè gbá àwẹ̀ tán lọ kú, tó sì jẹ́ pé dandan náà fi mú wọn. Kọ́rọ̀ mọ́ lọ di ìkan láti wà nú ẹ̀ táwọn wá láti yanjú yìí o, lórí ọ̀rọ̀ bàbá wa Hamzat àti Naomi kan wá ní ẹ ẹ̀yin lẹ́ni kan gbààwẹ̀ ẹni à. Ẹ náà ni at Samuel Ọlátúnjí Àjọṣe, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, I love your program cause of your total honest. Orin àkọwọlé ètò ní láti ọwọ́ CNS Church Movement Ayọ̀ News streaming from South Africa. News tá a gbé níjẹta ni, ṣùgbọ́n mo like comment wọn ló jẹ́ ń lò. Thank you so much. Ẹ bá ń kí gbogbo àwọn ará wa ní South Africa.
At MBJ, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹkú iṣẹ́ sir. Please, we advise the Nigerian police security to channel their effort towards arresting the bandits boasting, vandalizing and also destroying lives, properties of innocent citizens and also gallivanting on social media. But why are they not detected? Yoruba nation is ours. Ire o, wọ́n tẹ love. Òótọ́ ni, gbogbo àwọn agbésùmọ̀mí tó ń náwó lórí social media kan rè bá wa mú wọn. Bẹ́ẹ̀ náà ni at Isaac Agbetuyi, wọ́n ní Professor Bobby, ah ah, mo ti di prof. No to regional. Yorùbá nation is our target. That is what we want. In the case of Oni of Ife, he has reduced the position as of no value, compared him to Oba of Benin. Oni of Ife standing up to greet Tinubu at one occasion, hand checked with Davido. Ìyẹn yàtọ̀. Gbogbo yẹn náà làwa náà ń bá wọn sọ wípé ipò àgbà la máa ń bá àgbà kọ́ọ̀ni náà. Ó yẹ káwọn kan wà tó máa ń ṣe training fáwọn àwọn ọba yìí. Ẹ wo ti kinní náà, ẹ wo ti Tìmì Ọ̀fẹ́dẹ tí bàbá yẹn náà rè ń dọ̀bálẹ̀ tán, rè ń kúnlẹ̀ ṣoṣooṣo lẹ́gbẹ̀ẹ́ emir. Ah ah, this is so because it's unbecoming. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí Almoruf n tí à ń sọ ni wípé ẹ jẹ́ ká pọ́n àwọn ọba wa náà lé. Ìbáwí tí èèyàn ò bá fún ọba, ọba náà mọ́ gbọ́bàwí náà láwọn tó súnmọ́ wọn. Ká mọ́ torí èmi ń pariwo institution o, institution tá à ń gbìyànjú àti guide, ká protect ń làwọn ọba yẹn náà lọ́ fi gbolẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yìí gan-an lè blame Almaroof lọ títí jẹ́. Ó kàn jẹ́ pé timing tán sọ̀rọ̀ sí i à ń yọ̀ lọ́wọ́. Àti Jamila Àgbàjẹ, wọ́n ní kádàrá Kẹ́hìndé kó papọ̀ mọ́ ti Táyé. Ọ̀rọ̀ Yorùbá nation ọ̀tọ̀, ọ̀rọ̀ Biafra náà ọ̀tọ̀ o. At Ìyàwó Modina Solomon, wọ́n ní àyà, I love this man so much because he's been realistic, 100 plus one. Kudos to him. We need more of him to speak up and speak louder. Mo gbà fún, mo gbé fún, yóò dáa fún tí ó pọ̀ wàláì. Òótọ́ òótọ́ ọ̀rọ̀ ló sọ. Mo like ìyá wa pẹ̀lú àwọn feedback wọn yìí, yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni at ìyá wa Hope Alive with Evangelist Olúbùnmi, wọ́n ní, "Is this not the type of fasting that I want to?" Wọ́n quote the Bible fún wa, said the Lord in Isaiah 58 verse 6 to the end rewards. Many Christians have decided to turn deaf ears on God. They prefer show of fasting and prayers in their own ways. Ó dáa o, ìyàwó evangelist ní sọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni àti Amọ̀dínà Solomon, wọ́n ní ibà, say it loud, loud and clear. Yóò dáa fún yín, àmín. Yóò dáa fẹ́yìn náà, àmín. Àmín ni mùsùlùmí máa ń sọ, àmín. At Nick Elegance, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby àyà ibà yànnàná ibà allegedly. Mo ń dá yín lóhùn ogbó ń tà ń sọ bí allegedly ní comment yín gan, allegedly gbogbo rẹ̀. Ohun tí Trump kò fẹ́ wọlé tọ̀ lóòótọ́, wọn ò fi sẹ́wọ̀n, ṣùgbọ́n nínú ìtàn Amẹ́ríkà, Trump di ààrẹ àkọ́kọ́ tó jẹ̀bi ẹ̀sùn ọ̀daràn nínú Ilé Funfun Báláú, the first convicted felon president. My dearest Bobby, aṣọ funfun wa kò ní lábàwọ́n lórúkọ Jésù. Àmín, ó ti yé mi o, ń yà mí lẹ́nu náà. At Ahmed Akinlabi, wọ́n ní bàbá Bobby, kudos to you, kudos to you too. A sì fìbà fún Ọlọ́run. Bá mi Adébóyè wants more popularity. Ah, sọ́n sọ bẹ́ẹ̀ fún yín. Have you ever heard any Muslim cleric describe a day fast for Nigeria? Bobby, it is advisable if you can be playing the clips of Akeugba Gold or likes for preaching peace and harmony in your program once a while. Okay, once a while. Ah, à ń lo ti Christian, à ń lo ti Mùsùlùmí. Báwọn kan bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ní ká mọ́ sọ̀rọ̀ ẹ̀sìn, ìdí ẹ̀sìn sì ní ìwà ìbàjẹ́ pọ̀ sí Nàìjíríà. Á sọ ṣùgbọ́n àníjó pọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni at Florence Beauty, wọ́n ní Akéwùgbà Gold yéé pè wá ní ẹlẹ́bọ, àbòsí tiẹ̀ náà pọ̀, irọ́ ẹ pọ̀, ń ṣe ló ń polówó business yẹ. Gbogbo yín ní alábòsí. À bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ dáadáa, ẹ mọ̀jà mọ́ wọlé tí ò sọ dáadáa. Á ṣe bí ṣe rere gbogbo èèyàn, á ṣe kàtán tẹ̀sẹ̀ mọ́rin, á ṣe bí lónìí, á ṣe kínní lọ́la, gbogbo àmọ́ ní ẹ. Ṣùgbọ́n tí bàbá sọ tó da ìyẹn, jẹ́ ká lò ó, ká mọ̀ mọ̀ fi owó ògbàre léyìí tí ò da ti wípé wọ́n bá ń pè yín lẹ́lẹ́bọ, kí ló burú nú ẹlẹ́bọ? Kí ló burú ń bẹ̀, ìyá mi?
Ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ àrífàyìn orúkọ yẹn kán mọ̀ pé kì í ṣe nǹkan tó tèmi kan ní pé tó bá ti jọ́lọ̀ náà là ń bọ, Ọlọ́run náà ni gbogbo wa láti máa bọ. Tó bá ti jọ́lọ̀ là ń bọ. @Abayomi Rufai, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby àti ayé, ẹkú iṣẹ́ àlùbáríkà tí ẹ ṣe o, Ọlọ́run á máa parapọ̀ bá yín ṣe, àmín. Tí wọ́n bá tiẹ̀ máa stop the use of nylon bags in stores or elsewhere, kí wọ́n ṣe reusable bags bí wọ́n ṣe ń ṣe ní abúlé mi. Abuse lẹ́kọ̀ọ́ ní abúlé mi ní Thompson, Manitoba ní Canada nìyẹn o. Yóò dà fún yín bóun wẹ́dà yín ṣé yìnyín ò pọ̀ jù. Bàbá wa náà ló tẹ̀síwájú o, lọ́lá àwọn sàbí Ọlọ́run, àlùbáríkà Ọlọ́run kó mọ́ bá yín. Àbáyọ̀mí ó Rufai, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, mo fẹ́ fi yín jẹ oyè ibà oníròyìn àlùbáríkà. Ó bá ń lára mu, ibà àlùbáríkà yóò dáa fún yín. Mo ti ń retí ẹ̀yin mùsùlùmí kẹ́ fi ń joyè náà, mo rò pé ń bínú sí mi ni. Bẹ́ẹ̀ náà ni @Rẹ́mìrẹ́mì, ọ̀gbẹ́ni Bobby said of Oyo citizen praying for peace, the same thing that happened at Kano may happen at Oyo town. The next Oyo State governor after Makinde gone may impose Lukman Gbadegesin January 20, start of golden age. God bless President Trump, make America great. Ẹ lè sọ̀rọ̀ kẹ́ mọ́ dárúkọ Trump. Òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀ ẹ̀rí tí mo ti fi bẹ̀rẹ̀ ètò ni mo fún yín credit ń bẹ̀ gan, yóò dáa fún yín. Káwọn èèyàn mọ́ rò pé mi ni mo sọ, ẹ̀yin lẹ fún mi lọ́gbọ́n yẹn, yóò sì dáa fún yín. @Rashida Adekola, wọ́n ní we Yorùbá should be very careful because of our enemies are watching us. Oni and Alaafin should stop claiming supremacy. None of them is having power over the other town. More power to your elbow, ọ̀gbẹ́ni Bobby. Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run ni wọ́n tẹ love sí ayọ́ dáa fún yín. Ń tà ń sọ náà nìyẹn o. Ẹ wàá bá gba Yorùbá Nation ní ìsìn, ìjà supremacy ló tún kàn tán mọ́ jà báyìí. Àwọn tá a sì ń wojú wọn pé kán wá dá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni @Ọlágúnjú Afọláṣadé Deborah, wọ́n ní thanks, thank you. Ìbà twinkle me, I twinkle you. Ìbà allegedly, ìbà gbémi débẹ̀. Ẹ kú iṣẹ́ takuntakun, ọ̀gbẹ́ni Bobby àti àyà. Thanks for correcting Amoru because I don't like the way he's insulting the Oni of Ife. What if outside people try it? He will be able to talk. We need to apply wisdom. Bẹ́ẹ̀ ni, a need láti apply wisdom gan-an ni. Orí àpèrè táwọn Fúlàní target. @Modubs, wọ́n ní Ọ̀yọ́ kúrò ní Ilé Ifẹ̀ lọ sí Ọ̀yọ́ kí wọ́n tó lọ jọba. Ọ̀ọ̀ni has been the king before they started migrating out of Ilé Ifẹ̀. Ààrẹ, make it make sense, don't bring war to Yorùbá land. Gbogbo ayé náà ni ti ń sọ bẹ́ẹ̀. Èmi tí ẹ̀ mọ́ gbọ́ wọn ní Ifẹ̀ ní ojúmọ́ ti wá ló ti mọ́ wálé ayé ẹ bó wá ní ẹ wò ó, káwọn onímọ̀ náà nídìí story, nídìí ìtàn kan bá wa tàn mọ́lẹ̀ sí, ṣùgbọ́n kàn ṣe lọ́nà àlàáfíà káyé mọ̀, torí wọ́n ti ń da ìtàn irú. Bẹ́ẹ̀ náà ni @Dorcas Dúró Dolúwa Dúró Olúwatúnmi ṣe ẹ ó dáa. Wọ́n ní àrọ́bàfin ni ọba ń pa ò láyé àtijọ́ nìyẹn o. Nílẹ̀ Yorùbá, ọba tó bá wo ìpẹ̀bí, kì í ṣe àpèrè ní alálẹ̀ ń jà fún wọn lòun ló dífá fún Olúwo tí ẹnìkan ṣoṣo fi jẹ ọba aláìwọ àpèrè. Irọ́, orí àpèrè ló wà bó ṣe wà yìí. Ìpẹ̀bí, ó wọ̀ pẹ̀bí ebi lẹ́yìn tó wọ̀ pẹ̀bí ló wá wé láwà ní a rí fọ́nrán ibi tó ti fi Ṣàngó ṣe kinní fún. God bless you, ọ̀gbẹ́ni Bobby and aya mi o, from Providence. Yọ̀dà fún yín, Rhode Island. Bẹ́ẹ̀ náà ni @Mori Adéyẹmọ, wọn ní bàbá wa Akéwùgbà Gold, well said, thanks so much, sir. Those stubborn Muslims have been frustrated. There is only one God, we just call and worship him in different ways. Àbí kóníkálukú sì gbà kó gbájúmọ́ ní tó believe nù ẹ̀. @Olúwọlé Bákàrè, member wa ní wọ́n ní àwọn mùsùlùmí kàǹsógò yẹn ló máa pa ẹ̀sìn yẹn rẹ́ ní ilẹ̀ Yorùbá. Àwọn oníkàǹsógò, bàbá tó gba góòlù gan, wọn ò mọ bí wọ́n ṣe lè convert àwọn èèyàn sínú ẹ̀sìn wọn àfi pẹ̀lú agídí àti irọ́. Ẹ má jẹ́ kí àyà paradà kí ó tó lọ gba ìròyìn láàrin àwọn kàǹsógò yẹn o. Kàǹsógò àyà ò tiẹ̀ ní dáàrin àwọn kàǹsógò. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Dorcas Jalo, wọ́n ní cheese musin olóòṣà, wọ́n rẹ́rìn, wọ́n tẹ love. Photo me, I photo you, love tickle me I tickle you, brother mi. Wọ́n pàtẹ́wọ́, wọ́n send flower, wọ́n jó, wọ́n yọ̀, wọ́n káwọ́ sókè, wọ́n hallelujah. @DJ Ọláwà Ọláwà, wọ́n ní I'm so disappointed by Ààrẹ Almoruf ranting about Ooni of Ife. Peace is all we need now in the Yoruba land. Bẹ́ẹ̀ ni o, àlàáfíà là ń wá o.
Ó rẹ̀ jẹ́ lọ sọ́dọ̀ ìyá wa at Fọlákẹ́ Ayẹni. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú iṣẹ́ o, ẹ̀kú iṣẹ́ sà. Nípa 100 days fasting, Daddy Adeboye is talking to his children, RCCG members, and the fasting is not for the country. Ah, mo rò pọ̀ ní is for the country ni Nigeria, and we can never but still pray for the nation of the world. Gbogbo àná ló yá mọ́ gbàdúrà. Meanwhile, First Corinthians 1:8, wọ́n kò tiẹ̀ síbẹ̀: "For the preaching of the cross is to them that perish foolishness, but unto us which are saved it is the power of God." Thank you, sir. Ẹ ṣeun, yọ̀dà fún ìyá wa náà tí wàá dá wọn lóhùn, evangelist tó wà láàrin wa. Wọ́n ní prayers are okay, but please show us where in the Bible this 70 100 days fasting and prayers were instructed. I'm an ordained evangelist. They need to go back to their work, offices, and businesses earnestly. Also, your quoted scripture isn't about fasting and prayers. What has preaching got to do with the issue? Nigerians need to be proactive and productive. God is not deaf. Please, women should check Proverbs chapter 31, and it applies to men too. Everyone go get busy. No food for any lazy man. Woman miracle sáà ìyá wa ló dá sẹ́rí tèmi rí sọ lórí ọ̀rọ̀ yìí ní ká mọ̀ gbà á mọ́ra wa lọ́wọ́ ni wípé bàbá wọn ní bàbá ò fi tipátipá mú èèyàn, ṣùgbọ́n táwọn èèyàn ń sọ ni wípé wọ́n ní kán gbà fún orílẹ̀-èdè, pé tán bá fi máa parí ẹ̀, wọ́n lórílẹ̀-èdè àyàtọ̀. Tó bá yẹ pé wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́, ìdí táwọn èèyàn ṣe ń sọ wípé prayer àtàdúrà kọ́ ló máa change orílẹ̀-èdè. Ntí Bíbélì sọ ní kẹ́ ẹ jẹ́ ká tẹ̀lé. Ó ní righteousness exalts a nation, not prayer and fasting. Ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ pé bóyá 70 days, 100 days, ọ̀pọ̀lọpọ̀ churches nísìn wọ́n gba ilé tí Jésù gbà gan mọ́. Jésù gan ò nìkan bò ń gbà, ṣùgbọ́n sẹ́ẹ̀rí kì í ṣe dandan kí Jésù sọ pé kán gbà, torí Bíbélì náà sọ, ó ní we will do much more exploit than what Jesus did. So tí Jésù bá gba 40, ẹni tó gba ẹlòmíì náà lè gba 100. Ìyẹn ò ṣe nǹkan kan, kò dìjà, kò di dandan kan kọ sínú Bíbélì, as the Spirit leads, torí bí Jésù gan la máa ṣe jù bẹ́ẹ̀ lọ àti ń preach. Anyway, a mọ̀ sọ lẹ́yìn ìsìn. Ẹ já lọ tààràtàrà sọ́dọ̀ ìyá mi dáadáa tán mọ́ sọ wípé ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan, ṣùgbọ́n wọn ò rí ń bẹ̀rẹ̀ yìí o. Wọ́n ní at Mùsùlùmọ́lá Olúwo, wọ́n ní òótọ́ ọ̀rọ̀ gidi ni ọkùnrin yìí sọ. Ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn pásítọ̀ Nàìjíríà yìí o. Ààwẹ̀ nìkan ni wọ́n pín kan àwa ọmọ orílẹ̀-èdè, wọn kì í pín owó tí wọ́n bá gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Kò ń kàn wá kí Ọlọ́run gba bàbá wa kí ó gba góòlù. Ìwàásù wọn máa ń dùn mọ́ mi o. Ojú àwọn Fúlàní máa bó. Ọ̀gbẹ́ni Bobby sẹ́mi nìkan, àwọn ti kọ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run yọ yín. Ọ̀pọ̀ àwa senior girls, ire o. Bá mi kí àyà o, yọ̀ọ̀dà fún ìmọ̀ mi. Wọ́n tẹ love ránṣẹ́ sí mi nìkan ẹ̀, torí wọ́n ní ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan. Yàrá àdọ́kà jálò, wọ́n ní àyà gbé wa débẹ̀, iwájú lọ́lọ́kọ̀ yín wà wá lọ, ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ yín wà wá lọ. Àtìmọ́ o, àtìmọ̀ yé o. Wọ́n tẹ love sí àtìmọ̀ yé o, àtìmọ̀ ó dájú àtẹ̀wájú. Bẹ́ẹ̀ náà ni at Olúwọlé Bákàrẹ̀, wọ́n ní olè ló mẹ́sì, olè tọ̀ lórí àpáta. Mi ò pé President Tinubu ní olè o. Ẹ̀yin náà ti ń sọ àlẹ́jẹ́, ẹ ti ń fọgbọ́n àlẹ́jẹ́ lì gbé, ṣùgbọ́n wọ́n ní ọpọlọ tí wọ́n lè fi mú olè. Bẹ́ẹ̀ ni ẹgbàá Diezani ló lè ṣàlàyé. Yorùbá Nation no going back. Love, love, love. Diezani yóò máa ronú ní báyìí pé bóun náà ṣe mú òun. Ẹ wo dídí owó tán gbà lọ́wọ́ rẹ̀ àti ilé o. A gbọ́ pé wọ́n tún forfeit ilé náà o. Bẹ́ẹ̀ náà ni at Olúṣọlá Adébáyọ̀, wọ́n ní bàbá Adébóyè kò fi ipá mú ẹnikẹ́ni láti gba àwẹ̀ rárá o. Kódà wọ́n ṣe lálàyé yékéyéké lórí rẹ̀ fún àwa Redeemite. Ẹni bá jẹ́ ọmọ èso. Ó dá o, ẹ káàbọ̀ padà o. Àyà ṣé kò já yín sí kòtò, kò já yín sí gegele? Ó dáa, ní pápá àpẹjá mọ́ wọnú àkójọpọ̀ ròyìn lọ báyìí báyìí. Ká mọ̀ fún ìjẹ́ ńkọ̀kan ìjèjì báyìí. Ẹ bá yọ bá pín kó kálí kó kákó. Ẹ jókòó déédéé, ẹ farabalẹ̀, kẹ́ ẹ jókòó dáadáa. Ibà allegedly náà ní gbogbo ń tá a bá sọ nù ròyìn lónìí. Kí ni o? Allegedly àwa gbọ́ ni o àgbà. Ó dà, ṣùgbọ́n a mọ̀ mú ìròyìn wá fún yín. Orí òtítọ́ àti òdodo la gbé ìròyìn wa lé. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ló fún wa lọ́rọ̀ tó ní a mọ̀ sọ lọ, nítorí Ọlọ́run náà ni ọ̀rọ̀ gangan, ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ̀hún. Adá ogbó ọpẹ́ àti ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni a kí ẹ̀yin tiwa ní mẹ́sàn-án mẹ́wàá fún gbogbo ìgbà yín tẹ̀ ń yọjú sí àtẹ̀ ń darapọ̀ mọ́ o. Bẹ́ẹ̀ náà ni àmọ̀rírì yín. Ó dà, Ẹ ṣe ti jókòó dáadáa, ẹ wá nǹkan olómi tútù, olómi ọsàn, ẹ wá nǹkan ìpanu kúlíkúlí, olóyin, aláta gbígbẹ ni o, ìbá àṣìṣe kílìṣì, ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kẹ́ ẹ mọ̀ fi tì sọ́hùn kémi wàá mọ̀ gbé yín débẹ̀ bá a pín báyìí ẹ bá yọ ẹ bọ́ ọba dilẹ̀. Ẹ já lọ sí ọ̀dọ̀ magistrate. Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ti gba béèlì wọn báyà wà mọ́ bóyá ènìyàn kò ń bẹ̀ torí gbogbo àmúyẹ béèlì náà gbogbo ẹ̀ lákàsí yín létí. Bẹ́ẹ̀ náà ni ẹ̀sùn tó tún fi kàn wọ́n nítorí oníkálukú àárẹ̀ ìmúra báyìí ni abájọ tí Yorùbá fi sọ wípé àràbà túnra mú odò ń gbárèrè odò eléyìí ò wà ní gbé arèrè Naomi Oríyọmí àti principal láṣẹ Ọlọ́run Èdùmàrè. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o, àwọn èèyàn fòfáyọ̀ àmú fọ́nrán rẹ̀ wá fún yín níbi tí nílé ẹjọ́ bó ṣe lọ nílé ẹjọ́, bó tiẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ bíi méjì ni wọ́n ti ṣe ìgbẹ́jọ́ yìí. Bẹ́ẹ̀ náà látún mú fọ́nrán ìkànnú àwọn àbíká kọ́kọ́ mú wákà tó sa tó tónu lórí ẹ̀. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ mú fọ́nrán yẹn wá, ẹ bá ń tẹ̀ sí ilé agbára, ẹ kọ́kọ́ tẹ fọ́nrán ibi tí àwọn èèyàn ti jó tán ti yọ̀ tán fò fáyọ̀ ní iwájú májísírèètì. Bẹ́ẹ̀ náà ní kẹ́ẹ̀tún wá bá ń tẹ ti agbẹjọ́rò principal, ẹ bá ń tẹ̀ sí bá bá dé àwà sí atótónu rẹ̀.
Ìjà lè bá a sọ kí ni nǹkan báwo ni ní ìṣòro.
Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe. Òkìkí ọmọ Ọlọ́run ṣe.
Kí ni ẹjọ́ tí wọ́n dá níbí lẹ́yìn?
Olúwa ṣeun, wọ́n ti fi àwọn tí àwọn bá ń pa torí wọn wá, wọ́n ti fi wọ́n sílẹ̀.
Ta lẹ́yìn bá wa?
Oríyọmí Hamzat, wọ́n ti fi sílẹ̀. Naomi, wọ́n ti fi sílẹ̀. Bákan náà, wọ́n ti fi principal, wọ́n ti fi sílẹ̀. Olúwa ṣeun. Olúwa.
Naomi has been granted bail at the High Court in Ibadan, and that is what is going on.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run alààyè pé wọ́n fi Oríyọmí sílẹ̀. Oríyọmí ọkọ̀ opó, ọkọ̀ ọmọ wẹ́rẹ́, bàbá àwọn èwe, a dúpẹ́ o.
Ó dá lọ́ọ̀yà ìkànnù wọn ló kù kó yẹ kó sọ̀rọ̀ báyìí, ṣùgbọ́n a ní oore ọ̀fẹ́ àti lóhun rẹ̀, gbogbo ohun tó sọ lẹ́nu àti gbogbo ẹjọ́ tán fi kàn wọ́n báyìí, àwa náà wàá ṣe atótónu rẹ̀. Ó dá náà lẹ ti rí yẹn o. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọn ní ilé ẹjọ́ gíga tó wà nílùú Ìbàdàn ti gba béèlì gbajúmọ̀ agbóhùnsáfẹ́fẹ́ ní Oríyọmí Hamzat tó wà ní àhámọ́ ọgbà ẹ̀wọ̀n. Bákan náà ní ilé ẹjọ́ náà tún gba béèlì olórí Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ girama Islamic níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé o. Agbẹjọ́rò fún Oríyọmí, Adékúnlé Sọbalójú, ló kéde bẹ́ẹ̀ fún àwọn oníròyìn ní ọ̀sán ọjọ́ Ajé lónìí náà ni ilé ẹjọ́ ti wá pàṣẹ fún Oríyọmí pé kò gbọ́dọ̀ sọ ohun tí ojú rẹ̀ rí lórí àwọn ètò rẹ̀ lórí afẹ́fẹ́ o. Wọ́n ní tójú bá rí gbogbo ẹ̀kọ́ lẹ́nu ń sọ, wọ́n ní gbogbo experience wọn ní Ìyàgànkú, wọ́n ní wọn gbọ́dọ̀ mẹ́nubà. Wọ́n ti sọ fún bọ̀dà Délé Fárótìmí náà nù. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, agbẹjọ́rò náà ní adájọ́ fún Oríyọmí ní àwọn gbèdéke kan láti tẹ̀lé kó tó di pé wọn yóò gba béèlì wọn. Lára àwọn gbèdéke tí adájọ́ fi lélẹ̀ náà ni pé Oríyọmí gbọ́dọ̀ fi onídùúró méjì sílẹ̀ tí àwọn méjèèjì sì ń gbé nílùú Ìbàdàn. Ó ní àwọn onídùúró méjèèjì gbọ́dọ̀ fi ìwé àṣẹ ìrìnnà wọn sílẹ̀ kí wọ́n sì tọwọ́ bọ ìwé láti múra láti mú afurasí náà wá sílé ẹjọ́ nígbàkúgbà tó bá yẹ lásìkò tí ìgbẹ́jọ́ náà bá ń lọ lọ́wọ́. Amòfin Sọbalójú ní ilé ẹjọ́ náà tún pàṣẹ fún Oríyọmí pé kò gbọ́dọ̀ sọ ohunkóhun tí ojú rẹ̀ rí lórí ìṣẹ̀lẹ̀ yìí lórí àwọn ètò rẹ̀ lórí afẹ́fẹ́. Ẹ mọ̀ bí wọ́n ṣe máa ń sọ wípé watch your mouth because whatever you say might be used against you in the court of law. N tó ń gbìyànjú àti sọ nìyẹn pé kánmọ́rì máa sọ ọ̀rọ̀ lórí afẹ́fẹ́, gbogbo bọ́n bá sì fẹ́ defend ara wọn, kán defend ara wọn nílé ẹjọ́ pẹ̀lú agbẹjọ́rò wọn. Ilé ẹjọ́ ní káwọn onídùúró Oríyọmí méjèèjì tún tọwọ́ bọ ìwé àdéhùn pé àwọn yóò san mílíọ̀nù 10 ẹnì kọ̀ọ̀kan bí afurasí ọ̀hún bá sá lọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án tó jẹ́ ẹ̀sùn 18 tuntun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi kan àwọn afurasí méjèèjì, amòfin Sọbalójú ní àwọn ẹ̀sùn tuntun náà lágbára tó ju ẹ̀sùn mẹ́rin àkọ́kọ́ tíjọba fi kàn wọ́n lọ o. Wọ́n ní ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú lónìí lórí àwọn ẹ̀sùn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi kan àwọn èèyàn tó ṣe àkóso ètò tó wáyé nílùú Ìbàdàn níbi stampede.
Bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun tó kọjá ní ilé ẹjọ́ magistrate tó wà ní ìlú Ìbàdàn sún ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ òní. Òun náà ti wá gbọ́ báyìí o. Ìdí rèé tó jẹ́ wípé ilé ẹjọ́ méjì ló gbọ́ ẹjọ́ yẹn at the same time. Ìkan ń lọ lọ́wọ́, ìkejì náà ń lọ lọ́wọ́. Lónìí, ọjọ́ 13 oṣù kìíní ọdún 2025 ní gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ Oríyọmí Hamzat àti olórí Ọ̀ọ̀ni àtijọ́, wọn ni wọ́n fàtijọ́ sí mọ́, Naomi Sílẹ̀kùnọlá ni wọ́n tún fojú ba ilé ẹjọ́ nìbàdàn o. Wọ́n ní èyí kò sẹ̀yìn ẹjọ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bá wọn ṣe lẹ́yìn ikú ọmọdé 35 tí wọ́n kú látàrí títẹ̀pa nìbàdàn lọ́dún tó kọjá, ó ti dọdún tó kọjá. Wọ́n ní ìdí ni pé ilé ẹjọ́ magistrate ni yóò kọ́kọ́ gbọ́ ẹjọ́ náà kó tó taari rẹ̀ sí ilé ẹjọ́ gíga àgbà tí àwọn ọmọ bá ẹjọ́ náà lọ. Ṣùgbọ́n wọ́n ní wàyí o, ẹ̀sùn 18 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kà sí wọn lọ́rùn, èyí tí yóò máa jẹ́jọ́ rẹ̀ láti òní ọjọ́ Ajé lọ. Lára ẹ̀sùn náà ní ẹ̀sùn ìpànìyàn tí wọn kò mọ̀ọ́mọ̀ ṣe. Wọ́n lára ẹ̀ wọ́n fi kàn wọ́n. Ìjọba sọ pé ọlọ́mọdé àrògùn ẹjọ́. Bẹ́ẹ̀ bá délé ẹjọ́ ní tó mọ̀ wípé ẹjọ́ wà Nàìjíríà. Kò sófin, kò sófin. Mò ń sọ fún yín pófin wà Nàìjíríà. Ọjọ́ tó bá ti fẹ́ fi mú yàn ní mọ́ múlẹ̀. Ẹ mọ́ wọlé ní ìsìn ẹ̀sùn ìpànìyàn, ṣùgbọ́n tí wọn ò mọ̀ọ́mọ̀ ṣe. Ìpànìyàn ní ìpànìyàn ń jẹ́. Ìjọba sọ pé àwọn méjèèjì gbé ètò kalẹ̀ nínú èyí tí wọ́n pe ọ̀pọ̀ èrò láì ṣe àwọn àlàkalẹ̀ láti dáàbò bò wọ́n. Tó bá lè prove it beyond reasonable doubt pé àwọn ṣe àlàkalẹ̀, ó ti tán. Ṣáájú ni agbẹjọ́rò àwọn tí ìjọba fẹ̀sùn kàn náà ti sọ pé kò bá òfin mu bí wọ́n ṣe ti àwọn afurasí náà mọ́lé. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí. Lọ́rọ̀ kan, 18 new charges ni wọ́n fi kàn wọ́n. Àwọn náà sì rí múra báyìí, ṣùgbọ́n aṣáàdúpẹ́ wọ́n ti gba béèlì wọn. Ṣùgbọ́n a ní ká ṣe atótónu lórí ẹ̀ káwọn èèyàn lè mọ̀ wípé ẹjọ́ sì kú ó. Kọ́lọ́n ṣàánú wa. Àdúrà, ẹ má jẹ́ ó dákẹ́. Ààwẹ̀, ẹ má jẹ́ ó dákẹ́ o. Ẹ jẹ́ ká máa fi ràn wọ́n lọ́wọ́ títí tí wọ́n fi bá ojú rere Ọlọ́run pàdé. Àti yọsẹ̀, àti yọ ẹsẹ̀ kan nínú ẹ̀kú báyìí. Ìkọ̀kan sí ní Yorùbá ní à ń yọ ṣẹlẹ̀ kú. Ẹjẹ́ kò mẹ́, ẹjẹ́ sáré dé ààfin Aláàfin lọ́yọ̀ọ́ báyìí, torí bàbá náà ti kó ń bàdàn lẹ́yìn tán gba ọ̀pá àṣẹ. Gbogbo fọ́nrán tá a mọ̀ mú wá fún yín nísìn, ẹjẹ́ àkọ́kọ́ mú fọ́nrán ibi tí gómìnà Ọ̀yọ́ tí wọ́n ti gbé ọ̀pá àṣẹ fún wọn. Bẹ́ẹ̀ náà ni gómìnà Ọ̀yọ́ náà tún sọ̀rọ̀ lé lórí, tí wọ́n sì kìlọ̀ fún gbogbo àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ẹni tán bá rí tó bá tún dúnkokò tàbí tó rèé gbé ìgbésẹ̀ kan tí ò bá ń táwọn gbé lónìí, tí ò bá mú, tàbí tó mọ́ tó fẹ́ mọ́ gbé mú, wọ́n ní kó rántí pé ike ni mú o, pé àwọn ò fi ọ̀rọ̀ òfin tọ̀ ọ́. Ṣùgbọ́n ká tó mú wá fún yín, ó dá ẹja mú wá fún yín, ẹja mú wá fún yín. Tá a bá padà dé, àsàrè dé ọ̀dọ̀ Basọ̀run lọ́yọ̀ọ́. Ara àwọn afọbajẹ kí náà ń sọ, à ń bọ̀ ń bẹ́ẹ̀. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára, ẹjẹ́ àwo gbogbo àwọn fọ́nrán yẹn ní sísẹ̀ntẹ̀lé, bí bàbá ṣe rìn, bí bàbá ṣe gba ọ̀pá àṣẹ lẹ́yìn tán gbà tán, bọ́n ṣe rìnrìn àjò. Àwọn aráàlú náà, kí ni wọ́n ń sọ? Àwọn kan sọ̀rọ̀ sínú kámẹ́rà, wọn mọ̀ pé wọ́n mú ohun àwọn. Ó dá, ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára pápápá, àròjọ mùsùlùkùn.
Pé lọ́lá Àgànjú, lọ́lá Àtìbà, lọ́lá Aláàfin Kànràn Olúàṣọ, lọ́lá Àjàká, lọ́lá Ṣàngó, lọ́lá Májẹ̀gbé, lọ́lá àwọn bí ojú, èmi Aláàfin of Ọ̀yọ́. Ní wákàtí ọ̀wọ̀ yìí, gba ọ̀pá àṣẹ tí wọ́n fún mi lénìí gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Mo lè fi dá yín lójú pé láṣẹ Èdùmàrè, Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́, ìlú Ọ̀yọ́ mọ̀ lọ síwájú.
Ẹ wò ó, ojú bàbá yìí gan ó ti ń yọná nítorí ipò ti yàtọ̀. Bọ́n ṣe sọ̀rọ̀ gan, ẹ ti rí i wípé ẹ̀mí kan ti gun inú, ó ti wọnú bàbá yìí. Wọ́n ìlú èbò náà wà o, tó ń pa àyà, ó ti ń dàbí ẹni pé wọ́n ti ń pe àyà already. In fact, oh my God, ó fi tì wọ́n, ó fi tì wọ́n, ó fi tì wọ́n, ó fi tì wọ́n.
So we will not play politics with governance. The stool became vacant in 2022. We were moving towards election, and people said, no, you have to approve the appointment of Alaafin. Those that are still hell-bent on destabilizing our traditional institution in Oyo, the government is not letting them. We will prosecute them. The money they collected, they will still be prosecuted. Congratulate the Alaafin of Oyo land, His Imperial Majesty Ọba Abimbola Akeem Owoade. I pray that.
Àwọn afọbajẹ́ rògo, pàápàá jùlọ àwọn tọ́wọ́ wọn ò mọ̀ tán gbowó tán fọwọ́ sí bí ìlú ó sì lọ síwájú, wọ́n fọwọ́ sí bọ́n ṣe yan Aláàfin tí wọ́n tún ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù lẹ́yìn ìgbà tí wọ́n yan Aláàfin tán, tó sì jẹ́ wípé ọwọ́ wọn ò mọ́ gẹ́gẹ́ bí ẹ̀sùn tó fi kàn wọ́n. Ó náà lẹ́gbọ́ lẹ́nu gómìnà yìí pé àwọn ò kàn ní fojú fo o, àwọn ò fi òfin fìyà jẹ wọ́n. Ṣùgbọ́n wọ́n ní kété tí ọmọọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, wọ́n ní kì í ṣe Owó Adé, ẹ̀yìn tẹ́ ń pè lówó Adé, mú yín àti Owó Adé àti Ọ̀wọ́ Adé, Adésáwà ń bẹ̀, wọ́n sì ti gba ọ̀pá àṣẹ bá ọba lọ́ba ń jẹ́ ohun tó fi orúkọ Yorùbá fi dànù. Wọ́n ní lẹ́yìn tí wọ́n ti gba ọ̀pá àṣẹ tán, ó náà ní ìkànnì àwọn afọbajẹ náà bá tún sáré náà bá bọ́ ta wípé ẹ wá o, gbogbo ń tẹ́ ń ṣe yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o, nítorí wípé n tó wu Mákindé ní í ṣe o, àwọn ò lọ́wọ́ sí o. Iléeṣẹ́ oníròyìn BBC ọ̀nà kàn sí Basọ̀run o. Ẹ̀ ńgbà tí wọ́n ń bá BBC sọ̀rọ̀, olóyè Ayọ̀ọ́lá ní ohun tó wu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń ṣe o. Basọ̀run Ọ̀yọ́ ní a kò mọ nǹkan kan nípa rẹ̀, wọ́n fún un ní ọ̀pá àṣẹ tàbí wọn kò fún un ní ọ̀pá àṣẹ, bẹ́ẹ̀ tí rí inú ohun tó wu ìjọba ló ń ṣe tẹ́lẹ̀ nǹkan ìjọba amúnimóògùn. Ọ̀rọ̀ kankan kò ṣeé sọ lórí rẹ̀ báyìí nítorí pé ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ lọ́balọ́ba yìí ti wà ní ilé ẹjọ́, ilé ẹjọ́ ni yóò ṣe ohun tó tọ́. Ọ̀dà àmọ́ wò bóyá ẹjọ́ tún ṣe bẹ̀rẹ̀ ni, kò sí kán mọ̀ jẹ ọba. Ọba ńlẹ̀ Yorùbá kó mọ̀ délé ẹjọ́, yóò kọ́kọ́ merry-go-round ilé ẹjọ́ náà, yóò kọ́kọ́ merry-go-round ilé ẹjọ́. Basọ̀run ìlú Ọ̀yọ́ náà sọ bẹ́ẹ̀, òun gbà tí ṣe ń bò jẹ́ pé candidate wọn kọ́ ló wọlé. Àṣegbọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti ń sọ fún àwọn afọbajẹ yìí o, wọ́n ní kán rèé fi ara wọn lẹ̀, kán lè jọ̀wọ́ ara wọn fún EFCC, kán wádìí wọn dáadáa, pé EFCC ń retí wọn o, pé àwọn ò fẹ́ gbọ́ ńgbà tẹ́ bá ń gba iye owó lọ́wọ́ èèyàn kan tó jẹ́ candidate torí kẹ́ ẹ lè fi jọba. Eléyìí ní agbára o. Wọ́n ní ọ́ abájọ típínlẹ̀ Ọ̀yọ́ ṣe yá pé babaláwo tó gbójú pé ẹ bọ́ bí ẹ bá wa yan, ẹ bá wa béèrè lọ́wọ́ Ifá, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ní ilẹ̀ Yorùbá. Ẹ béèrè lọ́wọ́ Ifá, Ifá ló yan ọba eléyìí, wọn róògùn ẹ̀ ṣe o. Lórí ọ̀rọ̀ ti brother wa Almoruf, gbogbo ayé náà ló ti ń sọ fún wọn wípé kán já mi lórí ọ̀rọ̀ yẹn, pé this is not the time, pé kò sí èèyàn kankan tó fẹ́ gbéjà wá. Wọ́n lè ní àwọn àṣírí kan lọ́wọ́ lóòótọ́, ó máa ń dùn yẹn o bẹ́ẹ̀ bá ní àṣírí wípé bóyá ọba kan ò fẹ́ kí ìlú kejì kò lọ́ba. Mo wá wò pé kí ló lè fà á. Náà wò pé accolade tán fún wọn ó tó, bóyá accolade yẹn náà ni bàbá ń gbádùn lọ́wọ́ wípé ẹ wá, àwọn sì ń gbádùn accolade torí bálàfin ó bá dé. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ yọ ayọ̀ ilé yìí bí ìgbà tí ẹ kàn fẹ́ da yanrìn sínú gàrí lélẹ́yìí. Gbogbo ọmọ Yorùbá nínú wa ń dùn, ayọ̀ wa ń kún. Gbogbo wa nínú wa ń dùn, ayọ̀ wa ń kún.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni wọ́n ní etí ọba lé etí ọba lóko, wọ́n ní kọ́ mọ́ wo ti àwọn oníjàgídíjàgan kan tó ti fẹ́ mọ́ fọwọ́ lálẹ̀ pé ìmáàmù àgbà ọba kọ́ ni ó yàn, àwọn làwọn ó yàn. Wọ́n ní wọn bí wọn tó bẹ́ tó bẹ́ ń sìn kán wá sọ bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́ tán bá tiẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ ń bò mí, wọ́n ní wọn bí wọn dá. Ẹjá sáré dé ọ̀dọ̀ ààrẹ Tinubu. Ìròyìn ajá àbálẹ̀ lélẹ́yìí o. Tinubu ní mo ní owó ìkànìyàn 2023 wà 234 billion. Ta ní ń béèrè lọ́wọ́ ààrẹ Tinubu? Ẹgbẹ́ òṣèlú Labour, wọ́n ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ pé ó kùnà láti ṣàlàyé bó ṣe ná owó tí iye rẹ̀ tó 234 billion tó jẹ́ lára owó tó là kalẹ̀ láti fi ṣètò ìkànìyàn lọ́dún 2023. Labour Party, ìyẹn ti Peter Obi, wọ́n fẹ̀sùn kan ìjọba pé owó náà ló ná fún ètò ìdìbò ààrẹ tó wáyé lọ́dún 2023. Wọ́n fi ẹ̀sùn kan ìjọba ní o ibà allegedly. Ẹgbẹ́ náà sọ pé lásìkò ìjọba Muhammadu Buhari ní àjọ tó ń rí sí ètò ìkànìyàn bẹ̀rẹ̀ béèrè owó tí iye rẹ̀ tó ₦800 billion láti ṣètò ìkànìyàn, àmọ́ lẹ́yìn ọdún kan àti oṣù 5 lẹ́yìn náà, aráàlú kò gbọ́ nǹkan kan nípa rẹ̀ mọ́. Ètò ìkànìyàn sì ṣe kókó. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, wá tẹ́tí lẹ́kọ̀ọ́ ẹ ń láti ṣe àmúṣe. Àwa tá a wà ń bí gan, bóyá lọ lé torí eléyìí, á lọ lé Tinubu àbí ká wo bọ́n ṣe fẹ́ ṣe é, bóyá wọ́n kà wá ti diaspora mọ́, yóò kó àwọn Haúsá lọ́gbọ́n. Yes, wọ́n ń fọwọ́ lálẹ̀. In fact, kó mọ̀ jẹ́ kó sájọ́ ilẹ̀kùn àbájáde táwọn fi kóònù àhámọ́ òwò ẹrú Nàìjíríà kán fi kíìsì àtìlẹ̀kùn àti rìmóòtù ẹ̀ kan múlẹ̀ alọ́ kán wá wo bẹ́bẹ́. Ṣùgbọ́n ara àlẹ̀kùn náà rèé o, ẹ mọ̀jà fojú kéré ètò ìkànìyàn o. Ìyá mi kan send write up kan sí mi. Àárànjúmọ́ àwọn Haúsá yìí, àwọn alálùmọ̀jèrì tán kó kiri àtàwọn ọmọ wọn tán máa ń fi kíní borí. Èèyàn kankan ò gbọ́dọ̀ fi nǹkan kan borí lọ́tẹ̀ yìí. Iye ọmọ tó bá bí náà nìkan kà. A fẹ́ mọye wa gangan. Tán bá sì ti ń kà á, kì í kàn ṣe eléyìí tán kà sórí pépà tán da pépà nù. Tán bá ti kà tán, eléyìí tó jẹ́ wípé wọ́n máa fún everybody ní tán pè ní social security number. A fẹ́ wo adúrò owó tó fẹ́ ná yìí, bóyá àmúyẹ gidi ló máa ti díẹ̀ jáde. Ìwọ ọmọ Yorùbá, gbogbo ibi tó bá sì wà náà, tó bá ti ń kà ọ́ jọ, Yorùbá ni ọkọ àdírẹ́sì ilé rẹ. Ò bá àmọ́ gbé ní Kàfàǹṣà, kó mọ́ gbé ní Kàdúná, mọ́ kọ àdírẹ́sì Kàdúná sí o. Àdírẹ́sì ilé rẹ, béèrè kó pelé pé àdírẹ́sì wo ni kó lò ó ní kó lò ó. Kọ Yorùbá ni kó kọ sí o, kó o sì kọ bó o ṣe jẹ́ gangan ni. Ó kọ Yorùbá ni kó kọ sí. Ẹ̀yin ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ kan yìí wọ́n ti ń jẹ yín máyé. Wọ́n ní minority ní ẹ lọ wò nú constitution wà ń bẹ̀. Ẹ jẹ́ jáde kẹ́ ẹ sọ fáwọn ọmọ yín kan kọ ẹ̀sìn wọn. Ẹ kọ́ bẹ̀ pé Ṣàngó worshipper, wọ́n mọ interpret ẹ̀ fúnra wọn. Kì í ṣe ẹ̀yà nìkan náà fẹ́ kà báyìí o. Wọ́n ka, wọ́n tún fi mọ iye àwọn ẹlẹ́sìn. Ìyá owó sọ́tọ̀ fún ètò ìkànìyàn ṣáájú àkókò yìí, àmọ́ a kò tí ì gbọ́ nǹkan kan nípa rẹ̀. Wọ́n bèlè tàṣe pé òun fúnra rẹ̀ yóò ṣètò ìkànìyàn òun àti ẹ̀mọ̀gbà tó fẹ́ ṣe báyìí. Ó sì ṣe kókó, ó ṣe kókó gan. Gbogbo ilé táwọn Fúlàní, àwọn Haúsá ń fọwọ́ lálẹ́ yìí, àmọye wa. Bẹ́ẹ̀ náà ni àmọye Kìrìsìtẹ́nì, àmọye Mùsùlùmí, àmọye oní ẹlẹ́sìn ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ kí gbogbo yín, ẹ jẹ́ sọ fún ọmọ yín mọ́rẹ̀ tẹ̀tẹ̀kùtẹ̀ bẹ́ẹ̀ o, kó o tẹni tó bá ń sìn bẹ́ẹ̀ ni o. Ọ̀kan lára àwọn agbẹnusọ LP, Ọ̀mọ̀wé Yunusa Tanko, sọ pé ìjọba Tinubu ti kùnà láti ṣètò ìkànìyàn, bẹ́ẹ̀ ló tún kùnà láti ṣàlàyé bó ṣe ná owó tí wọ́n là kalẹ̀ fún ètò. Owó ìpọ̀, owó ìpọ̀, ṣùgbọ́n kán ṣètò ìkànìyàn, bóyá tiẹ̀ bóyá wọ́n fi fún oníkálukú ní social security number. Àmọ́ o. Ṣùgbọ́n báyìí, ẹgbẹ́ APC náà ti dá wọn lóhùn o. Wọ́n ní kí ló dé tó máa ń fi gbogbo ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ òṣèlú náà, tó máa fi play politics, pé n tí ó wáyé ni kò lè mọ̀ wáyé, wípé àwọn kọ́ làwọn bẹ̀rẹ̀ rẹ̀, pé ńgbà tí ààrẹ Tinubu bá mójútó ohun tó yẹ kán mójútó tán, pàápàá jùlọ lórí ebi tí ń pa àwọn èèyàn lù ú, ìṣèjọba gangan làwọn ò tó ráàyè páwọn fẹ́ káàyàn. Kò tí ì síyùn bẹ́ẹ̀ torí ẹ̀ lẹ́sẹ̀ rí nínú bọ́jẹ́ẹ̀tì pé bó bá kàn, bí time bá ti kàn, àwọn obìnrin gbọ́. Ó ṣe kókó bó tiẹ̀ jẹ́ pọ́dún márùn márùn ni wọ́n máa ń ka yẹn. Wọ́n ti ka Nàìjíríà, wọ́n ka yẹn Nàìjíríà ní ìsìn, yóò ti kọjá ọdún 10 o.
Ó dáa, a mọ̀ retí, a sì mọ̀ fún yín ní update bó bá ṣe ń lọ. Ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀, ẹ jẹ́ sáré dé ọ̀dọ̀ àwọn disco. Iná disco, iná Ọlọ́run kì í jó yàn. Iléeṣẹ́ iná sì làwọn náà, àwọn náà pa ọ̀pàpà parada láti NEPA, àwọn náà di disco báyìí o. Wọ́n ní ṣùgbọ́n àwọn ni wọ́n kàn transmit, wọ́n generate, wọ́n transmit, ó yàtọ̀. Àwọn ni wọ́n ń serve PHCN. Lọ́rọ̀ kan, wọ́n ní Dangote, NNPC àti iléeṣẹ́ Total, wọ́n ní wọ́n ti já kúrò lórí national grid tó ń fojoojúmọ́ fìgbà gbogbo dẹnu kọlẹ̀. Wọ́n ní ẹ dọwọ́ bojú odidi orílẹ̀-èdè tí ò lè generate 5,000 megawatt iná ìjọba, ṣùgbọ́n àwọn iléeṣẹ́ 250, 250 wọn, wọ́n ti kóra jọpọ̀ báyìí. Wọ́n láwọn fẹ́, wọ́n tiẹ̀ ti kúrò lórí kínní, wọ́n ti kóra jọpọ̀ báyìí, wọ́n ti kúrò lórí national grid. Mo ní national grid yóò tiẹ̀ ráàyè mi, ṣùgbọ́n Dangote láwọn ò sì ń bẹ̀ gan tẹ́lẹ̀, wọ́n ti ń generate iná ara àwọn tipẹ́tipẹ́. Mo wá sọ, mo ní ó yẹ kán dọ́ bojú lóòótọ́ táwọn iléeṣẹ́ bá fi lè generate 6,500 megawatts tí Nàìjíríà sì ń ṣe tán ń rálẹ̀, tán ń rákòrò lórí 4,500, 5,000, yóò tún dín, yóò tún lókè, yóò tún dín, yóò tún lókè. Kí ló dé? Ṣùgbọ́n ìròyìn ayọ̀ lélẹ́yìí máa fẹ́ jẹ́ fún ọmọ Nàìjíríà o, nítorí wọ́n ti fi ojú disco gbolẹ̀ báyìí. Wọ́n máa jójó disco láìpẹ́ fúnra wọn gẹ́gẹ́ bí orúkọ wọn, nítorí owó tí wọ́n ń pa wọlé ó máa wálẹ̀. Owó ọ̀fẹ́ lèmi máa ń pè, nítorí pé wọ́n ṣiṣẹ́ kankan, wọ́n kàn ń jókòó sọ́fíìsì, wọ́n ń dúró de millions. Ẹ̀ mọye tí àwọn university ń san, àwọn federal universities, ẹ̀ mọye tí irú NNPC ń san, irú Dangote nígbà tó wà lórí national grid, ẹ̀ mọye tó ń san. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọn ní lè rí owó pa wọlé látọ̀dọ̀ àwọn aráabí. Bóyá ìyẹn á wá shift focus wọn sọ́dọ̀ àwọn aráàlú láti pèsè iná fáwọn aráàlú, láti ṣe àmúyẹ prepaid meter tó yẹ kán provide àti even transformer, gbogbo àwọn nǹkan àmúyẹ tó yẹ kán ṣe fún àwọn ará àdúgbò. Wọn sì ní wọn ní lè máa gba owó iná tán mú wá fún yín, owó òkùnkùn lẹ́ ń san. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní lè máa mú estimated bill wá. Ṣùgbọ́n lọ́rọ̀ kan o, wọ́n ní Ọbásanjọ́ náà wà lára àwọn tó ti kúrò lórí national grid. Mo ní ẹ̀ wọ́n ní library wọn tán kọ́ sí kinní. Mo ní library, ṣé bọ́n ń kàwé ní library? Iná mélòó náà ń jẹ́ ń bẹ̀? Ah, wọ́n ní mi ò tí ì débẹ̀. Mo ní mi ò tí ì débẹ̀, mo gbàbẹ̀ kọjá rí. Ah, wọ́n ní kò sí tí ò sí bẹ́ẹ̀. Wọ́n ní zoo ń bẹ̀, wọ́n ní museum ń bẹ̀, wọ́n ní gbogbo nǹkan ló wà ń bẹ̀, presidential library. Mọ́ ní mo ní ẹ̀hẹ́, ìlú kan nìyẹn. Wọ́n ní 2 megawatt náà nìkan ń lò. Mo ní àhá, 2 megawatt náà nìkan ń lò? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n sì ní bá a ṣe gbọ́ wà lẹ́jẹ́ lé o. Wọ́n ní ₦2 billion ló bá dé ní 2021 tán ṣe. Mo ní yóò tí wọ́n jù bẹ́ẹ̀ lọ báyà. Wọ́n ní yóò tí wọ́n jù bẹ́ẹ̀ lọ. Mo ní iná generation àti generate iná wọn o, 2 megawatt lásán. Wọ́n ní kì í ṣe kékeré. Wọ́n ní iléeṣẹ́ Dangote gan, refinery rẹ̀, 400 and kìíní kan megawatt ló ń generate. Wọ́n ló sì lè fìdí gbogbo Ìbàdàn bó ṣe tóbi tó. Mo ní ẹ̀ẹ́, ó dáa. Wọ́n sá ní gbogbo àwọn iléeṣẹ́ tó sá kúrò, wọ́n ní 250 ní gbogbo wọn o. Wọ́n ní gbogbo wọn ti sá kúrò lórí national grid. Mo ló ti ẹ̀dá yóò jẹ́ káwọn ọmọ Nàìjíríà rí náà lò. Wọ́n ní dey play ló kọ́ mi. Mo ní kí ló dé? Wọ́n ní lẹ́yìn kan tún lọ tà fún àwọn aráàta. Àwọn ọmọ Nàìjíríà ò tí ì rí náà lò gan, kò tí ì stable, wọ́n ń taná fara àta. Ṣùgbọ́n ká ṣàdúpẹ́ lọ́wọ́ ìjọba tó ṣe law yìí, reform lára reform law wọn náà rèé wípé iléeṣẹ́ aládàáni wọ́n lè dá generate iná, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ọpẹ́lọpẹ́ lọ. Ó dáa, ní báyìí o, ẹjẹ́ á dé Èkó níbi tá a ti gbọ́ tán. Ní báyìí ni ọmọ ọdún 19 àtàwọn míì tó pa awakọ̀ Uber bí wọ́n ṣe kó sí àhámọ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní àwọn afurasí méje ló ti wà ní àhámọ́ àwọn o fún ẹ̀sùn wípé wọ́n pawọ́pọ̀ pa awakọ̀ Uber méjì ní Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn afurasí náà lọ́wọ́ nínú ṣíṣekúpa àwọn awakọ̀ Uber ní agbègbè Lẹ́kì àti Àjà kí tí ẹ̀sẹ̀ yẹn kan náà pa. Kọmíṣánná ọlọ́pàá Èkó Ọlárẹ̀wájú Ìṣọ̀lá ló ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ìṣọ̀lá ṣàlàyé pé ọwọ́ àwọn ọlọ́pàá tẹ àwọn afurasí mẹ́rin kan àtàwọn ẹgbẹ́ ẹlẹ́ni mẹ́ta mìíràn ní ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ nípa ẹ̀sùn tó fi kàn wọ́n. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí ìròyìn ń gbòde káàkiri Nàìjíríà nípa bí àwọn awakọ̀ Ṣe ń pàdánù ẹ̀mí wọn sọ́wọ́ àwọn èrò, pàápàá àwọn tó fẹ́ jí ọkọ̀ wọn gbà lọ́wọ́ wọn. Wọ́n bá sì gbèrò báyìí, ẹ̀yìn náà fẹ́ jókòó sí gbogbo bọ́n ṣe mú nǹkan jáde tí wọ́n fẹ́ fi pa wọ́n látẹ̀yìn. Ta ni ṣé mélòó ló fẹ́ mọ̀? Títí àwọn ìṣẹ̀lẹ̀ tí Èkó tó wáyé, ọ̀gá ọlọ́pàá ní àwọn afurasí tó ṣiṣẹ́ láabi yìí ní ọjọ́ orí wọn wà láàrin ọdún 19, 19 sí 21. Wọ́n sì ń pààyàn torí pé ẹ fẹ́ gba mọ́tò lọ́wọ́ rẹ̀. Kọmíṣánná ọlọ́pàá Èkó ní ọjọ́ kẹsàn-án ibi kan la mú wá fún yín tó pa tán, ibi tó ta mọ́tò sí ni wọ́n ti lọ́ọ́ mú náà, làṣírí ẹ̀ sí tú. Kọmíṣánná ọlọ́pàá Èkó ní ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2025 yìí ní àwọn èèyàn béèrè fún ọkọ̀ lórí app Uber pé àwọn ń lọ sí Ọbalẹ́ndé láti Chevron tó wà ní agbègbè Lẹ́kì. Bí wọ́n ṣe dé ibi tó dá díẹ̀ ni wọ́n gún awakọ̀ náà tí wọ́n sì fẹ́ gba ọkọ̀ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n tí wọn kò rí ọkọ̀ náà gbà nítorí àwọn èèyàn tó ń kọjá náwó gan méjì nínú àwọn afurasí náà. Àwọn èèyàn náà ló fa àwọn afurasí méjèèjì lé àwọn ọlọ́pàá lọ́wọ́ fún ìwádìí. Èyí ló sì ṣokùnfà bí a ṣe rí àwọn méjèèjì mìíràn mú níbi tí wọ́n sá pamọ́ sí. Ìṣọ̀lá ní àwọn ti gbé òkú awakọ̀ náà lọ sí mọ́ṣúárì ilé ìwòsàn Mainland Hospital Yaba, àti pé ọkọ̀ Toyota Camry Big Daddy tó ní nọ́mbà AGL 650 HN àtàwọn ọ̀bẹ tí wọ́n bá lára àwọn afurasí náà wà ní àkàtà àwọn ọlọ́pàá. Kọmíṣánná náà tún sọ̀rọ̀ lórí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí tó wáyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2024. Ó dàpọ̀ ilé ìlàmú wàǹgbà yẹn. Ó ní àwọn èèyàn mẹ́ta tí ọjọ́ orí wọn wà láàrin ọdún 32 àti 40 ọdún ní àwọn fi òfin gbé fẹ̀sùn pípa awakọ̀ Uber kan torúkọ rẹ̀ ń jẹ́ Olúwaṣèyí Fáwọlà. Ó sọ pé àwọn afurasí náà jẹ́wọ́ pé Àjà ni àwọn ti jí awakọ̀ náà gbé, táwọn sì gba ọkọ̀ Toyota Camry lọ́wọ́ rẹ̀. Wọ́n ní èèyàn táwọn máa ń ta ọkọ̀ táwọn bá jí gbé fún ni àwọn ta ọkọ̀ náà fún. Ó fi kún pé àwọn afurasí náà ló mú àwọn ọlọ́pàá lọ síbi òkú Fáwọlà ibi tó wà, táwọn sì bá a tó ń jẹrà nígbà tí àwọn máa fi ṣàwárí òkú náà. Kọmíṣánná ọlọ́pàá náà ní àwọn ti gbé àwọn afurasí náà lọ sí ilé ẹjọ́, tó sì ń pàrọwà sáwọn awakọ̀ Uber láti máa wà ní ojúfò nítorí pé ojú lalákan fi ń ṣọ́ orí rẹ̀ o pẹ̀lú àwọn èrò tí wọ́n bá gbé. Irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí ẹ̀kẹta rẹ̀ láàrin oṣù 3. Wọ́n láwọn ò mọyì àwọn tó ti ṣẹlẹ̀ tí àwọn ò tí ì fojú rí. Wọ́n ga o, ìwà ìkà ó pọ̀ láàrin àwọn èèyàn. Wọ́n fa àwọn eléyìí sóògùn owó, wọ́n fẹ́ gba mọ́tò lọ́wọ́ rẹ̀ ni o. Wọ́n dẹ̀ wéèsì ẹ̀ dànù lórí mọ́tò. Èlò náà sì ń tà wọ́n, ìkan ló lóun tà ní 1.5. Mi ò mọ tó ń ṣe àwọn ọmọ mi, ìmọ̀ tó máa ń mu, mi ìmọ̀ tó máa ń ṣe wọ́n. Ẹ jẹ́ àpò ń bẹ́ o. Nínú ìròyìn mi báyìí tá a mọ̀ wọ̀ lọ ní tààràtààrà. Ó dá o, lẹ́kọ̀ọ́ náà lélẹ̀ tún ti ṣẹlẹ̀ o. Wọ́n ní òṣìṣẹ́ méjì tó jábọ́ sínú táǹkì epo dísù lẹ́kọ̀ọ́ jáde láyé o. Àwọn òṣìṣẹ́ méjì tó já sínú táǹkì epo dísù nílé iṣẹ́ kan ní Ìkòsì lágbègbè Ọ̀rẹ́gùn nílùú Èkó lópin ọ̀sẹ̀ yìí, wọ́n ti jáde láyé. Ìwádìí fi hàn pé ọ̀kan lára àwọn èèyàn méjì yìí ló ṣèèṣì já sínú táǹkì epo dísù náà lásìkò tó ń ṣiṣẹ́ lọ́wọ́ o. Àjọ LASEMA tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Èkó ṣàlàyé pé ẹnìkejì tó náà kú nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún gbìyànjú láti yọ akẹgbẹ́ rẹ̀ tó kọ́kọ́ kó sínú táǹkì epo ọ̀hún lòun náà fi kó síbẹ̀. Àjọ LASEMA ní àwọn èèyàn náà farapa yánnayànna, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ àjọ pàjáwìrì kọ́kọ́ fún wọn ní ìtọ́jú kíákíá. Lẹ́yìn náà ni wọ́n gbé wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Àmọ́ nígbà tó yá ní àjọ LASEMA sọ nínú àtẹ̀jáde kan tó fi síta pé àwọn ọkùnrin náà pé wọ́n ti kú, àwọn ò lè dóòlà ẹ̀mí wọn, bó tilẹ̀ jẹ́ wípé àwọn gbìyànjú agbára àwọn. Ah, diesel wà poisonous, májèlé ni. Àwọn cheap cheap kìíní làwọn èèyàn kan ń kú Nàìjíríà. Ẹjẹ́ á tún sáré dé Oǹdó. Eléyìí náà ó wo ẹ ṣàgbà láàyè náà ni á ṣàmúròyìn wá fún yín. Tọkọtaya tó pa ọmọ tó pọmọ wọn tán tún lọ sí sábẹ́ ọ̀gẹ̀dẹ̀ nítorí pé ó ṣàfọ́rá. Ọkùnrin kan, Monday Lala, ti ṣekú pa ọmọ rẹ̀ ọkùnrin tó sì sin òkú ọmọ náà sí abẹ́ igi ọ̀gẹ̀dẹ̀ kan ní ẹ̀yìn ilé tí wọ́n ń gbé nípìnlẹ̀ Ondo. A gbọ́ pé ọmọ ọdún 14 péré ni olóògbé ọ̀hún ni olóògbé tí orúkọ rẹ̀ ń jẹ́ Tọ́pẹ́ Ẹ̀làlà kí bàbá rẹ̀ tó ṣekú pa ọmọ ọdún 14. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlámì Omisanya, ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan o. Bó tilẹ̀ jẹ́ wípé ọlọ́pàá kọ̀ láti mẹ́nu bà á lẹ́kùnrẹ́rẹ́, ṣùgbọ́n.
Ní ìlú Àjọwà Àkókó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lóńdó. Àjọwà àbí Àjọwà, ẹ bá ń lò bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí ọlọ́pàá sọ, afurasí náà àti ìyàwó rẹ̀ ló pawọ́pọ̀ láti gbẹ̀mí ọmọ ọdún 14 ọ̀hún. Ọlọ́pàá fi kún pé àwọn tọkọtaya náà gbẹ̀mí olóògbé náà látàrí pé ó ń jalè, èyí tó fi ń ba orúkọ ìdílé wọn jẹ́. Ah! Ọlọ́pàá parí àtẹ̀jáde náà pé ìyàwó afurasí náà tí wọ́n pawọ́pọ̀ gbẹ̀mí ọmọ wọn ti na pápá bora, àmọ́ ìwádìí ń lọ lọ́wọ́. Ọkọ ni wọ́n rí mú, ìyàwó ti fẹsẹ̀ fẹ́. Nígbà tí ọlọ́pàá ń fi ojú àwọn afurasí léde ní olú ọ́fíìsì rẹ̀ tó wà ní Igbátoro nílùú Àkúrẹ́, afurasí náà sọ fún àwọn akọ̀ròyìn pé kì í ṣe òun ló ń pa ọmọ náà. Ó ní lóòótọ́ ni pé olóògbé ọ̀hún máa ń jalè, tó sì máa ń dèrò àtìmọ́lé ọlọ́pàá ní gbogbo ìgbà, èyí tó ń dojú ti orúkọ òun ládùúgbò. Gẹ́gẹ́ bí àlàyé rẹ̀, ọmọ náà tún jalè nínú oṣù kejìlá ọdún 2024, èyí tó mú kó dèrò àgọ́ àwọn Àmọ̀tẹ́kùn. Afurasí náà tún sọ síwájú wípé àwọn òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn ti kọ́kọ́ na olóògbé ọ̀hún dáadáa kí òun tó gba béèlì rẹ̀ wálé, àmọ́ nígbà tí wọ́n délé, òun tún padà bá ọmọ náà wí, tí gbogbo wọn sì sùn sílé wọn. Ṣùgbọ́n nígbà tí yóò fi di ọjọ́ kejì, òkú rẹ̀ ni wọ́n bá nínú yàrá kí òun àti ìyá rẹ̀ tó lọ sin òkú náà sí abẹ́ igi ọ̀gẹ̀dẹ̀. Wọ́n ní àwọn ni wọ́n ti kọ́kọ́ fìyà jẹ. Àṣàṣì leléyìí o, àṣàṣì gbáà leléyìí o. Wọ́n ti kọ́kọ́ nà níbi tó ti àwọn náà tún délé, wọ́n tún bá wí. Bóyá ọmọ gbẹ̀mí ara rẹ̀ sínú ilé ni o, kán lọ sí autopsy. Ṣùgbọ́n wọ́n níwádìí ń lọ lọ́wọ́, á jẹ́ yín lábọ̀ bó bá ṣe jẹ́. A ní rí jù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọ ìlú tòní o. Ní ọ̀sẹ̀ ọlọ́bẹ̀ ṣe àwọn àtàfẹ́jẹ́ náà kó ìbínú ẹjọ́ lórí ọ̀rọ̀ ti Aláàfin tuntun. A bá Aláàfin yọ, gbogbo ọ̀ràn Yorùbá, inú wa dùn, ayọ̀ wa kún. Ẹ bó ṣe jẹ́ wípé ó ti ń ka ọdún àti ń ka ọdún 3 lọ, ṣùgbọ́n aṣáàdúpẹ́. Ẹni tó fẹ́ máa fa àríyànjiyàn, tó fẹ́ máa fa gbọ́nmi sí omi òtó, ẹjọ́ ẹjẹ́ á dá lé lórí rẹ o. Ẹjẹ́ á gba àlàáfíà láyè. Brọ́dà wa, bàbá wa, ẹ̀gbọ́n wa Almoruf, ẹ jọ̀ọ́, ẹ jogun omi, ẹ gbójú, ẹ gbalẹ́sàgbójú lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin náà lè rí tó dùn yín bẹ́ẹ̀, ẹ lè gbọ́ àwọn nǹkan kan táwọn ògbọ́ tó dùn yín. Gbogbo àwọn fọ́nrán tẹ́lẹ̀ ní bó ti ẹ̀jẹ̀ pé àwọn ọmọ ọ̀fẹ́ náà ti ń bínú sí yín báyìí, gbàgbó lọ́tún lọ́sì. Àjànàkú akéwì ti kọ bàbá ńlá orin mu wá ní ọ̀rọ̀ yìí ti wá fẹ́ di yẹn pọ̀nyán bẹ́ẹ̀ náà bá tún gbórin yẹn báyìí, inú ò tún bí yín sí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lè jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀, bẹ́ẹ̀ bá lè tí ẹ̀kan gbójú ìbá dáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mójútó ọ̀rọ̀ yìí dáadáa ná, káwọn aráàta kán mọ́ bá bí kúlé ò pa nítorí ò lè pa yán. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá yìí fìdí lélẹ̀ náà, kán jókòó dáadáa. Wọ́n ti gbọ́ pàṣẹ báyìí, kán sọ̀rọ̀ lé fún wọn, kán ṣẹ̀tọ́ fún wọn náà. Gbogbo ìjà tí ẹ bá wá jà, ẹ máa jà látààfin sáàfin, ẹ máa jà lórí social media, ẹ máa jà láti ààfin sáàfin. Gbogbo ọjọ́ tán bá pàdé ara wọn, ẹ lè dá sí i ní kọ̀kọ̀. Ẹ má jẹ́ afọ aṣọ ọ̀dọ̀ tí àwọn ọba wa ń ta o. Kò sẹ́ni tí ò láṣọ ọ̀dọ̀ tí tiẹ̀ o. Ẹ jọ̀ọ́ o, torí orí àpèrè, torí ká lè protect orí àpèrè yẹn, institution yẹn. A fẹ́ jẹ́ ká learn láti protect institution yìí. Ah, ẹ jẹ́ ká learn. Ẹ bá a bá tẹnu àbùkù bá àwọn ọba ìfúnrara wa, wọ́n bá dé táwọn ní bú ikú wọn, wọn ní bú ikú wọn. Láwọn ọba náà ní lọ́wọ́ o, wọ́n dí ẹrú gan. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ mọ̀jà máa bá ọba wí, torí ká fi ọlá institution wọ̀ wọ́n. Ọwọ́ kókó la fi wọ́gi, ọ̀wọ̀ òòṣà la fi wàfin. Wọ́n bá tiẹ̀ ṣe tí òde já fi ọwọ́ institution yẹn wọ̀ wọ́n. Ìjà tó ti parí, ẹ má jẹ́ ká tún rúná sí o. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, àti gbogbo ẹ̀yin tínú ń bí náà, gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀. A mọ̀ pé kò sẹ́ni tí ó rínú tí ò ní bí, kò sẹ́ni tí ó gbọ́ ọ tán sọ ọ̀rọ̀ sí ọba rẹ̀. Àwọn ọmọ òwò tí ń bú èmi gan pé wọ́n ń sọ̀rọ̀ sọba rẹ̀, ṣùgbọ́n ẹ wo ọba tiwa hùn. Ó dáa, ó sì wù mí kémi náà mọ̀ pọ́n ọba mi lé o. Ó wù mí kí n pọ́n ọba mi lé gan gidi, kémi náà jáde tán pé ṣùgbọ́n ẹ wo ibi tó bá darí sí. Irọ́, ẹ wo ibi tó bá darí sí. Ṣùgbọ́n síbẹ̀ náà, ẹ rí i pé mò ń dọ́gbọ́n torí orí àpèrè ni.
Torí orí àpèrè ni. Ọlọ́run ó bá ń yí bọ̀dá Rásìdí lọ́kàn padà. Táwa náà, táwọn ọmọ Yorùbá náà tán kan sáárá sí lọ́jọ́ kan. Kò sẹ́ni tó ní kán mọ́ ṣẹ̀sìn mùsùlùmí, ṣùgbọ́n kán mọ́ fi ba ìṣẹ̀ṣe jẹ́, kán mọ́ fi bú èèyàn kankan. N tá à ń sọ fún wọn nìyẹn. Ah! Òkú sẹ́ni tó fagídí mu yín nìsín pé kẹ́ ẹ dé kínní àbí kẹ́ ẹ wá ṣe ẹbọ. Ẹ ti lẹ́ẹ̀ṣẹ̀ mọ́, ẹ fi àwọn ẹlẹ́bọ ọlẹ̀. Gbogbo everybody sì lẹ́lẹ́bọ. Ẹ mọ̀ jẹ́ àtànra wẹ̀, jẹ́ ń sáré fi lé ìkun ká tó máa lọ. Everybody lẹ́lẹ́bọ wa, àti Kìrìsìtẹ́nì àtàwọn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Ń wò mọ́ ti mùsùlùmí, jẹ́ ń sọ ti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Ẹni iṣẹ́ àwò ọjọ́ tí Abrahamu tó fẹ́ lọ fọmọ ẹ̀ rúbọ, ebẹ́ bọ ló fẹ́ lọ rú, àbí ìṣẹ́bọ ni? Ẹbọ ló fẹ́ lọ fọmọ yẹn rú, èèyàn dídí èèyàn ló fẹ́ lọ fi rúbọ. Ọlọ́run ní fi rúbọ sí mi, kó tó wá di pé Ọlọ́run wá júwe fún pé ó dáa, mọ́ fi eléyìí rúbọ, mo fi tẹ́sì rẹ ni, fi àgùntàn ìrúbọ dípò ọmọ rẹ. Àbí kì í ṣe ó ní kó fi rúbọ ni sóhun? Ṣé ìṣe language tó lò nìyẹn? Language yẹn ni ó kò ń sóhun lẹ́yìn tẹ̀lé tẹ́ fi ń ṣe iléyá nìsín. Tẹ́ ẹ bá sì ka Bíbélì dáadáa, ẹ rí wípé wọ́n rú ẹbọ, ẹ rí pé wọ́n rú ẹbọ lóríṣiríṣi, ẹbọ àdìrú wọ́n rú nú Bíbélì tí Ọlọ́run ó pa láṣẹ wípé mú ẹgbọrọ ọmọ màálù, calf, mú wá fún mi, ẹ fi ṣe ẹbọ, ẹ fi ṣe. Ó níbi kan tó sọ fún Abraham náà pé kó pèlò ẹbọ, kó fi ẹyẹ kinní kan sí. Ẹ lọ ka Bíbélì yín. Ah, bonivaasi ẹ wá o. Ẹ lọ wo inú Bíbélì yín dáadáa, pàápàá jùlọ níbì kan ní Genesis 15:9-21. Ẹ ní Old Testament mò ń kà, Bíbélì náà, nínú Bíbélì ló wà. Genesis 15:9 to 21, níbi tó ti sọ pé, "Bring me a 3-year-old cow," ọmọ ọdún 3, "a 3-year-old goat, a 3-year-old ram, a dove and a young pigeon." Abraham brought all this to God. Abraham ó pa wọ́n bẹ̀ and cut each of them into two pieces. Then he laid each half across each other. He did not cut the birds into two pieces. Sacrifice. Ẹbọ ní. Ṣùgbọ́n ibi tí àwa ti ní àní rú ẹbọ mọ́, Bíbélì ò sì pa á láṣẹ fún ọ. Ó bá wù ọ́ ni, toró wà ní Old Testament. Ó ní òun ò wá, Jésù ní òun ò wá láti wá pa Bíbélì àbí prophecy rẹ̀, òun wá láti wá múṣẹ ni. Ara àmúṣẹ làwa ti nígbàgbọ́ wípé Jésù wá kú, ó fẹ̀jẹ̀ ẹ̀ lélẹ̀ látàrí wípé ẹ mọ́ rúbọ mọ́. Ìgbàgbọ́ tàwa làwa ń sọ fún yín yẹn o, pé ẹ mọ́ rúbọ mọ́, òun ti fẹ̀jẹ̀ lélẹ̀, kò ní ìdí pé à ń rúbọ kankan. Kò sọ fún wa wípé fún àwọn tá a gbàgbọ́, àwa tá a gbàgbọ́ nú ẹ̀ ló ń sọ o. Ẹni tí ò bá gbàgbọ́ nú ẹ̀, wọ́n ń ṣèrúbọ lọ o. Ẹ wà mọ́ tanra yín. Ìbọn Ọlọ́run ló sọ ntọ́ sí. Ọlọ́run ṣàṣìṣe nígbà tó ń sọ fún Abraham ńgbà yẹn? Ó ṣàṣìṣe, kò mọ̀ pé òun ò ràn Jésù wáyé. Nígbà tó tún rán wáyé tán, Jésù tó sọ pé òun ò wá láti wá pa kinní rẹ, òfin rẹ, òun wá láti wá mú òfin ṣẹ ni. So n tẹ́ ń sọ fún wa ni pé Ọlọ́run ṣe àṣìṣe, ó wá ronú pìwàdà. Ó ń ṣàṣìṣe ńgbà yẹn tó ní kán máa mú ẹbọ wá fóun. Ẹ mọ nǹkan kan, ẹ jẹ́ kán máa tàn yín, kẹ́ ẹ mọ́ ka Bíbélì yín délẹ̀. N tí òmùrú wa ṣẹbọ mọ́ ojú wípé a ní ìgbàgbọ́ nínú Jésù, ìgbàgbọ́ sílẹ̀ sìn wípé Jésù ti kú, ó ti tẹ̀jẹ̀ sílẹ̀, a ní láti tẹ ẹ̀jẹ̀ kankan. Bí gbàgbọ́ rẹ ò bá gbé, ó sì wà nú Bíbélì dọ́là. Bí n bá lọ kí n lọ wo ohun tí Ọlọ́run ní kí Abraham ṣe, kémi náà lọ rẹ yẹ kí n gé sí méjì, kí n ra gbò ọlọ́dún 3, kí n gé méjì, kí n ra òrùkọ tí mo ń rùn, kí n gé sí méjì ọlọ́dún 3, kí baba ńlá kó èèyàn kan wá ní mò ń ṣẹbọ. Wọ́n jò baba ńlá kú, kéèyàn kan wá ní mò ń ṣẹbọ. Wọ́n sọ bí tí mo ti rí inú Bíbélì fún ọ.
Ẹlẹ́bọ, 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 ta ni ìṣẹ̀bọ? Bẹ́ẹ̀ náà làǹtí wa kan náà nínú bẹ́ẹ̀ náà ni mọ́mí kan náà nínú comment, wọ́n ní kọ́ mọ́ pọ̀ wọ́n lẹ́lẹ́bọ mọ́. Ṣé ojú ń tì yín láti jẹ́ kán pè yín lẹ́lẹ́bọ ni? Ká ní èmi jẹ́ oníṣẹ̀ṣe ni, wọ́n gbé sórí débi pé, ṣùgbọ́n Kristẹni ni mí, ṣùgbọ́n wọ́n bí àwa sínú Kristẹni ni. So àti inú oyún làwa ti gba ẹ̀sìn, kì í ṣe pa practice. A lọ aṣẹ̀sìn bàbá wa díẹ̀ náà o, a lọ lé kéwu wọn já wa lẹ́gba lórí ṣe gbogbo ẹ̀sùn akéré ńgbà yẹn. Dàtà ti gbọ́n, wọ́n fi wálẹ̀ ká ṣe tó wù wá. So kì í ṣe pé mo dàgbà wọnú mùsùlùmí pé mo wá ní mo repent. Irọ́, Christian náà ni mí láti bẹ̀rẹ̀ ayé mi tí mo gbọ́njú mọ̀. Kí ìyá ẹ mọ bí kí ìyá mọ̀ ṣe Kristẹni, kí bàbá mọ̀ ṣe mùsùlùmí, bàbá ò sì fi ìran kan mú wa. Ẹ̀sìn ohun tó bá wù ọ́ ni o ṣe, respect ẹ̀sìn ẹlẹ́sìn. Á ríra lọ́la jàre. Ẹ̀ ń pè mí lẹ́lẹ́bọ, ẹ ṣe, ẹ ṣe, ẹlẹ́bọ ní ibà ẹlẹ́bọ, ẹ ṣe wà nù Bíbélì. Ẹni tó yé ẹ̀mí bá yé yóò mọ̀ pé Jésù Olúwa wa, àmín. I see you tomorrow by God's grace. I love you. Bye for now.